Ẹnìkan bẹ nílọrin tán pè ní Sheikh Hajia. Ẹ bá mi screen record bí ìbà, kẹ bá mi gbé káàkiri fáwọn èèyàn. Professor Alaro, wọ́n wà nínú wọn. Sheikh Hajia, wọ́n wà nínú wọn. Ẹnìkan bẹ nínú àwọn tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú Saudi dáadáa lójú méjèèjì, tí wọ́n ní relationship pẹ̀lú Saudi, Sheikh Hajia wà nínú wọn. Ẹnìkan bẹ náà tán pè ní Professor Alaro. Ẹnìkan bẹ náà tán pè ní like àtàwọn àfáà lè kéwù mi, Zamakhshari. Ẹ bá mi power tap torí network. Zamakhshari tán jẹ́ àfáà mi nílé kéwù, Ajídàgbà, gbogbo ẹ̀yin àfáà Ibrahim, gbogbo ẹ̀yin tẹ́ kọ́ mi ní kéwù, àfáà Ibrahim Àjàpẹ́, gbogbo yín pátápátá, tẹ́ ẹ̀ bá arrange debate láàrin mi àti yín níta gbangba, tẹ́ ẹ bá tún sọ̀rọ̀ mi, kò ní dá fún gbogbo yín. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ mi, tẹ́ ẹ bá arrange debate, tẹ́ ẹ bá tún sọ̀rọ̀ mi, kò ní dá fún yín ẹ̀ ní lẹ́yìn. Orúkọ tí mo sọ ọmọ náà is another problem. Wọ́n ní mo sọ ọmọ nífẹ̀ẹ́. Mo tún ṣàlàyé, mo tún ní problem pẹ̀lú pé mo sọ ọmọ ní ìfẹ́. Sincerely speaking, ẹkún dẹ̀ ń gbọ̀n mí pé like ẹkún fẹ́ bọ́ lójú mi pé ìfẹ́, mo sọ ọmọ mi nífẹ̀ẹ́. Ha, irú àdán ta ló hàn wá lè mọ̀ báwo bóun náà ṣe bá tiwa jẹ́ dé báyìí. Wàhálà tún, mo tún kan àgbákò, mo tún kan wàhálà nítorí pé mo sọ ọmọ mi nífẹ̀ẹ́. Like ọmọ Yorùbá, kí lẹ fi wá pè ná? Kí ni kí lẹ fi ìròrí? Kò sí nǹkan tẹ́nì kankan lè sọ fún mi nígbà mi ní gbọ́, mi ní stop nǹkan tí mo ṣe láyé. Ẹ lọ gbé báwọn gbogbo ibi tẹ́ bá gbé lọ. Mi nǹkan tí mo ṣe yìí, táyé máa fi parẹ́, mi ní stop ẹ̀. Tí n bá kú lórí ẹ̀, mo máa kú lórí ẹ̀ ni. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ ṣe, gbogbo nǹkan tí ẹ bá fẹ́, ẹ record ẹ, ẹ screen record ẹ, kẹ́ ẹ lọ gbé bá wọn. Ẹ gbé lọ sí everybody, ẹ gbé lọ sí Ìlọrin, ẹ gbé lọ sí kí náà ń pè Èkó mẹ́ẹ̀, ẹ gbé lọ sí gbogbo ẹ pín ká. Ẹ sọ pé mo sọ pé nǹkan tí mo ṣe yìí, mi ní fílẹ̀ láyé forever. Bí mo ṣe máa ṣe lọ nìyẹn. Pé túmọ̀ tí n bá bẹ̀ yín nísìnyí pé kí ni túmọ̀ Fatima, ẹ mọ̀ ìtumọ̀ Fatima ẹni tó ń já kò lẹ́nu. Wá sọ ọmọ tó ń mu ọmú, kí n wá sọ ní ẹni tó ń já ọmú kò lẹ́nu. Ọmọ tó yẹ pé òun ló mọ ọmú o, kí n wá sọ ní ẹni tó ń já ọmọ pé sórí mi pé ṣá. Bilkisu ìbànújẹ́, kí n wá mọ̀ kí n wá sọ ọmọ mi ní ìbànújẹ́. Zainabu, igi wèrè kan tí ò wúlò ní Zainabu, kí n dẹ̀ mọ́, kí n dẹ̀ sọ ọmọ mi ní Zainab. Like inú Yorùbá ò wá dùn wípé wọ́n sọ ọmọ nífẹ̀ẹ́. Yorùbá banújẹ́. Èmi máa sọ fún ẹni tó dẹ̀jẹ̀ lé mi lórí wípé nǹkan báyìí ni Kùránì sọ. Wọ́n á ní rárá, irọ́ irọ́ ni mo pa, nǹkan táwọn àfáà yẹn sọ ni ó correct. Nǹkan bá èmi ni mo right. Wọn lè ka ẹ̀yin nísìnyí báyìí, ẹ lè ka nǹkan tí mo sọ, ẹ lè ka kẹ́ ẹ fi mọ̀ bóyá èmi àbáwọn àfáà yẹn náà right. Èmi ẹ lè gba ọ̀rọ̀ tèmi gbọ́, ṣùgbọ́n ẹ gba àwọn àfáà yẹn gbọ́. Ẹ wo ibi tí wọ́n bá yé jẹ́ dé. Ẹ dó ẹ, ok, ẹ má bínú o, ẹ má bínú o. Ẹ ní problem pẹ̀lú ìlẹ̀kẹ̀ tí mo ń lò, òun náà tún lè di wàhálà bí ó lè fa problem, ó lè fa báyìí, ó lè fa báyìí. Ìlẹ̀kẹ̀ tí mo ń lò yìí náà ò dáa bí? Ẹ̀dó ṣáà ń ṣe Yorùbá ni? Ẹ sọ fún mi. Mo béèrè bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé Yorùbá ni wá? Wọ́n ní ṣé Haúsá wá ni wá ni? Mo ní tọ̀ gbà jẹ́ pé Yorùbá ni wá, wípé wọ́n ní kinní kan, mò ń lo lẹ̀kẹ̀, mo dàbí àwọn onífá. Mo ní tọ̀, mo ní ṣé Yorùbá ni wá? Wọ́n ní bẹ́ẹ̀ ni, Yorùbá ní ìran wa, bẹ́ẹ̀ ni. So kí wá ní ó le níbi kí n lo lẹ̀kẹ̀? Ṣebí ìran Yorùbá ló ń lo lẹ̀kẹ̀? Wọ́n ní èèyàn mélòó ló mú wá rí tó wá ń lò lọ́dọ̀ àwọn? Mo ní ah, ṣé bẹ́ẹ̀ dẹ̀ sọ pé Yorùbá ni? Ó túmọ̀ sí pé a ti gbàgbé àṣà wa ni, a ti gbàgbé ẹwà wa nìyẹn. So definitely tẹ́nìkan bá ń lò ó, kò yẹ kó dá wàhálà lẹ̀, ó yẹ kó free ni, torí pé it's part of us. Ká lo lẹ̀kẹ̀ sọ́wọ́, ká lo lẹ̀kẹ̀ sọ́rùn, it's part of us. Ọ̀rọ̀ tí mo sọ pé ó bà mí lọ́kàn jẹ́, so kó tó di pé mo wọ orí ètò, so mo fẹ́ ó kù some minutes, so tí mo máa wá sí orí ètò, òun ni mo gba kọ̀ọ̀kan, you understand? So látọ̀dọ̀ alásùnmọ̀ mi, so mi fẹ́ sọ precisely ẹni tó jẹ́. Mo dẹ̀ ti ń gba call láti bí ijọ́ mélòó kan sẹ́yìn náà kó tó wá di pé mo fẹ́ ṣètò lénìí tó kù díẹ̀ tí mo fẹ́ ṣètò, mo gba call pé ọ̀rọ̀ tèmi àti ẹni náà wá sọ,
So òun ni ó wá bà mí lọ́kàn jẹ́ gan, ṣe understand? So ẹ ní láti stop. Ẹnìkan ẹ̀yin tẹ́ ní kí n wà very careful, mo gbọ́ yín yìí, a máa wà very careful, a ṣáà máa jẹun, you understand? So ẹ ṣé gan. So ẹ jọ̀ọ́, kí bó ní ọ̀rọ̀ wo là ń bá lọ? So ẹnì wọ́n kàn ṣáà pè mí ní kí tó bẹ̀rẹ̀ ètò, ó kù jẹ́ kí n bẹ̀rẹ̀ ètò. So náà pè mí, so wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ ẹgẹ́ tó lè jẹ́ sí pé ó bà mí lọ́kàn jẹ́, àlàyé gan ò fẹ́ ràn mọ́, you understand? So threat àti dẹ́rùbà léyìí tó jẹ́ sí wípé wọ́n lọ ń gbé pàdé àwọn alásùnmọ́ tó súnmọ́ mi kán lè máa fi wọ́n bá mi jà, you understand? So àlàyé láti wá ṣàlàyé wípé báyìí lọ́rọ̀ ṣe rí, báyìí lọ́rọ̀ ṣe rí, kò wá sẹ́ni tó fẹ́ gbọ́. All they want to hear is padà sí Islam, àwọn kẹ̀ má sọ̀rọ̀ nípa Islam mọ́, àìjẹ́ bẹ́ẹ̀ nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. Má sọ̀rọ̀ nípa Islam mọ́ bíi ti báwo? Mo dẹ̀ ń ṣàlàyé Islam gangan gangan fúnra ẹ̀, ṣé ó lè ṣe kó má sọ̀rọ̀ nípa ẹlòmíì ni? Ẹlòmíì máa sọ wípé wọ́n ní mo bú Allah, wọ́n ní mo bú Muhammad. Kí ló tẹ̀ ṣe gbébi tí mo ti sọ pé Allah ó ní kẹ́ ẹ dúnyàn lọ́rùn? Kí ló tẹ̀ ṣe gbé bẹ̀ fún wọn, tẹ̀ ṣe gbé káàkiri bẹ́ẹ̀ ṣe máa ń gbé káàkiri? You understand? Kí ló tẹ̀ ṣe gbé bẹ́ẹ̀ yẹn? Ta ló ṣépè tó Allah nínú Quran? Ǹjẹ́ nìkan kan bẹ tó ṣépè tó Allah nínú Quran? Bóyá kí n má fi yẹn, kí n má fi stop ètò, because bóyá tí a bá sì ní time lẹ́yìn ètò, mo lè ka oríṣiríṣi ibi tí Allah ti ṣépè, kí n ka fáwọn èèyàn kan lè máa gbọ́. Àmẹ́ni tó ń wò wá tó tún máa lọ gbé ọ̀rọ̀ yẹn, tó tún máa gbé lọ. So ẹ sọ pé tá a bá ṣépè, ṣé nǹkan tẹ́ ẹ sọ fún wa ni pé ká ṣépè ò dáa tàbí ká búyàn kò dáa? Ẹ gbà pé ká búyàn kò dáa àbí? Ẹ gbà pé ká búyàn ò dáa nítorí pé mo bú Allah àbí? Tí bá wá sọ fún yín pé Allah ló gbé ebú jù láyé yìí ńkọ́? Muhammadu ló gbé ebú jù láyé yìí ńkọ́? Kódà Muhammadu sọ wípé èyíkéyìí inú ẹ̀yin mùsùlùmí tóun bá gbé ṣépè tàbí tóun bá bú yín, ẹ má wọrí, ìparẹ́ ẹ̀ṣẹ̀ ló jẹ́, ìmára ló jẹ́ fún yín. Tó túmọ̀ sí pé Muhammadu kò lè sọ wípé òun ò ní ṣépè fún yín, òun ò ní níbi tí Muhammadu tépè ti ba ayé Muhammadu jẹ́ dé àti èébú, kò lè sọ pé òun ò ní ṣépè fẹ́yìn mùsùlùmí o. Ẹ̀yin mùsùlùmí nu tẹ́ tẹ́lẹ̀ o, á ń bèlè tà sí àwọn tí wọ́n jẹ́ lẹ́bọ̀. Ṣé kí n kà á fún yín? Ṣe máa gbé yẹn náà lọ bá àwọn tẹ́ ń gbé lọ bá kí wọ́n wò pé Muhammadu ní òun lè gbé yín ṣépè bó bá ṣe wò ó. Ẹ̀yin tó ń bá ti wá gbé ṣépè náà, ẹ̀yin mùsùlùmí gangan tẹ́ gbà á gbọ́ ni o, tó bá ti gbé yín ṣépè, ẹ má wọrí, purity ló máa jẹ́ fún yín. Ìyẹn ńkọ́? Ṣé máa dúró ìpè tálà gbé àwọn kèfèrí ṣẹ́ nínú Quran? Ṣé máa dúró ìpè tálà gbé àwọn ẹlẹ́bọ ṣẹ́ nínú Quran? Ṣé mi yé làánà, làánàtullahi ala alágbájá, làánàtullahi, làánàtullahi, bal la'anahumullah, yal'anuhumullah, làánà, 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 ìṣẹ́bilé tó wà nínú Quran, ṣé mi yé? So tẹ́ bá sọ wípé ó bú Allah kíní kan, torí mò ń wo bí ọpọlọ àwọn èèyàn kan ṣe rí. Islam ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Ẹ rí ìrònú kankan ọ̀rọ̀ mọ́, kò sẹ́lu. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ mi, ẹ ní rí point pé kí ni mo sọ, ẹ ní rí point kankan pé kí ni mo sọ o, ipe kí ni kan bí tó sọ kí ni kẹ wá rọ́dà, kẹ wá fèsì fún un. Ah, ó tún ti bú Allah o, ó tún ti bú Allah o, ó tún ti bú Muhammadu o, ó tún ti bú Allah o. Ah, ó ní Allah, ó ń fa Allah ṣe yẹ̀yẹ́. Ṣé kí n kà á fún yín bíi tí Muhammadu tí Allah ti pe àwọn èèyàn lájá? Ṣé kí n kà á fún yín ní a lot? Mélòó ni mo fẹ́ kà? So ká ní pé ká búyàn kò dáa, èmi ti gbọ́. Ṣé ẹ ṣe tán láti gbà wípé eléèbú làlá náà, ọ̀bà yìí jẹ́ làlá, ẹlẹ́kẹ̀ ìbú ni? Ṣé ẹ ṣe tán láti gbà yín náà gbọ́ pé Allah ló kọ́kọ́ bú àwọn tí wọ́n jẹ́ kèfèrí, tí wọ́n jẹ́ kèfèrí? Mò ń bọ̀ wá síbẹ̀, you understand? Débi débi wípé mo wá ń sọ̀rọ̀ orúkọ, like even ilẹ̀kẹ̀ mi ti di wàhálà. Ilẹ̀kẹ̀ tí mo ń lò yìí, ó ti di problem. Ilẹ̀kẹ̀ tí mo lò, tí mo lò sọ́wọ́ ẹ̀, mo wá ń béèrè wípé, like ẹdó ẹ, ok, ẹ má bínú o, ẹ má bínú o, ẹ ní problem pẹ̀lú ìlẹ̀kẹ̀ tí mo ń lò, òun náà tún lè di wàhálà bí? Ó lè fa problem, ó lè fa báyìí, ó lè fa báyìí. Ìlẹ̀kẹ̀ tí mo ń lò yìí náà ò dáa bí? Ẹ̀dó ṣáà ń ṣe Yorùbá ni? Ẹ sọ fún mi. Mo béèrè bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé Yorùbá ni wá? Wọ́n ní ṣé Haúsá wá ni wá ni? Mo ní tọ̀ gbàtẹ́ pé Yorùbá ni wá, wípé wọ́n ní kíní kan, mo ń lo lẹ̀kẹ̀, mo dàbí àwọn onífá. Mo ní tọ̀, mo ní ṣé Yorùbá ni wá? Wọ́n ní bẹ́ẹ̀ ni, Yorùbá nìran wa, bẹ́ẹ̀ ni.
So kí wá ní ó le níbi kí n lo lẹ̀kẹ̀? Ṣebí ìran Yorùbá ló ń lo lẹ̀kẹ̀ ní èèyàn mélòó ló mú wá rí tó wá ń lò lọ́dọ̀ àwọn ọmọ ní, ah, ṣé bẹ́ẹ̀ dẹ̀ sọ pé Yorùbá ni? Ó túmọ̀ sí pé a ti gbàgbé àṣà wa ni, a ti gbàgbé ẹwà wa nìyẹn. So definitely tẹ́nìkan bá ń lò, kò yẹ kó dá wàhálà lẹ̀, ó yẹ kó free ni, torí pé it's part of us. Ká lo lẹ̀kẹ̀ sọ́wọ́, ká lo lẹ̀kẹ̀ sọ́rùn, it's part of us. Àwọn ń tẹ̀ láti ṣàlàyé ọ̀rọ̀ tó yẹ kí àwọn àgbàlagbà kí wọ́n gbọ́yé, àwọn ṣàlàyé, ẹnu wá fẹ́ bọ́ wọn gbọ́yé mọ́ nítorí ẹ̀yin olórí burúkú àfa tẹ́ ti parọ́ fún wọn, nítorí ọ̀rọ̀ tẹ́ ti parọ́ fún wọn. Èmi máa sọ fún ẹni tó dẹ̀jẹ̀ lé mi lórí wípé nǹkan báyìí ni Kùránì sọ, wọn á ní rárá, irọ́, irọ́ ni mo pa, nǹkan táwọn àfáà yẹn sọ ni ó correct. Nǹkan bá èmi ni mo right, wọn lè ka ẹ̀yin ní síbáyìí, ẹ̀ lè ka nǹkan tí mo sọ, ẹ̀ lè ka kẹ́ ẹ fi mọ̀ bóyá èmi àbáwọn àfáà yẹn náà right. Èmi ẹ̀ lè gba ọ̀rọ̀ tèmi gbọ́, ṣùgbọ́n ẹ gba àwọn àfáà yẹn gbọ́. Ẹ wo ibi tí wọ́n bá yé jẹ́ dé. Ẹ bá mi power tap, ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap, network yẹn ò dúró mọ́. Ẹ wo ibi tí ẹ bá yé jẹ́ dé. Orúkọ tí mo sọ ọmọ náà is another problem. Wọ́n ní mo sọ ọmọ nífẹ̀ẹ́. Mo tún ṣàlàyé, mo tún ní problem pẹ̀lú pé mo sọ ọmọ ní ìfẹ́. Sincerely speaking, ẹkún dẹ̀ ń gbọ̀n mi pé like ẹkún fẹ́ bọ́ lójú mi pé ìfẹ́, mo sọ ọmọ mi nífẹ̀ẹ́. Ha, irú àdá ta ló hàn wá lè mọ̀ bọ́ọ̀ bóun náà ti ba tiwa jẹ́ dé báyìí. Wàhálà tó mo tún kan àgbákò, mo tún kan wàhálà nítorí pé mo sọ ọmọ mi nífẹ̀ẹ́. Ìfẹ́ lórí pé ẹ tá bá bímọ, tó nífà bá bímọ, a máa sọ wípé ó ti lórúkọ tó máa ń sọ. Àbọ̀ tó yí oní Christian bá bímọ, ó ti lórúkọ tó máa ń sọ. Tí mùsùlùmí bá bímọ, ó ti ní nǹkan kan tó máa ń sọ. So kí n sọ ọmọ mi ní Aisha, kí n sọ ọmọ mi ní Fatima, kí n sọ ọmọ Fatima ẹni tó ń já ọmú kúrò lẹ́nu ọmọ. So kí n wá sọ ọmọ mi ní, kí n sọ ọmọ ní ẹni tó ń já ọmú kúrò lẹ́nu ọmọ. Ẹ̀yin ò mọ kíní, èmi mọ̀ pé túmọ̀ tí n bá bẹ̀rẹ̀ nísìnyí pé kí ni túmọ̀ Fatima, ẹ̀ mọ̀ ìtumọ̀ Fatima ẹni tó ń já ọmú kúrò lẹ́nu. Wá sọ ọmọ tó ń mu ọmú, kí n wá sọ ní ẹni tó ń já ọmú kúrò lẹ́nu. Ọmọ tó yẹ kó òun ló mọ ọmú o, kí n wá sọ ní ẹni tó ń já ọmọ pé sórí mi pé ṣá. Bilkisu ìbànújẹ́, kí n wá mọ̀, kí n wá sọ ọmọ mi ní ìbànújẹ́. Zainabu igi wèrè kan tí ò wúlò ní Zainabu, kí n dẹ̀ mọ́, kí n dẹ̀ sọ ọmọ mi ní Zainabu. Like inú Yorùbá wàá dùn wípé wọ́n sọ ọmọ nífẹ̀ẹ́. Yorùbá banújẹ́. Like ọmọ Yorùbá, kí lẹ fi wá pè ná? Kí ni kí lẹ fi ìròrí? Kò sí nǹkan tẹ́nìkan lè sọ fún mi nígbà mi ní gbọ́, mi ní stop nǹkan tí mo ṣe láyé. Ẹ lọ gbé báwọn gbogbo bí tẹ bá gbé lọ. Mi nǹkan tí mo ṣe yìí, táyé máa fi parẹ́, mi ní stop ẹ̀. Tí n bá kú lórí ẹ̀, mo máa kú lórí ẹ̀ ni. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ ṣe, gbogbo nǹkan tí ẹ bá fẹ́, ẹ record ẹ, ẹ screen record ẹ, kẹ́ ẹ lọ gbé bá wọn. Ẹ gbé lọ sí everybody, ẹ gbé lọ sí Ìlọrin, ẹ gbé lọ sí kí náà pè Èkó mẹ́ẹ̀, ẹ gbé lọ sí gbogbo ẹ̀pìn ta. Ẹ sọ pé mo sọ pé nǹkan tí mo ṣe yìí, mi ní filẹ̀ láyé forever. Mo ṣe máa ṣe lọ nìyẹn. Ẹ bá ti gbọ́ tèmi, ẹ̀yin lẹ máa gbọ́ tèmi last, because òdodo lèmi sọ. And secondly, mo mọ kíní ìju gbogbo yín lọ. Ẹ̀yin èèyàn, ẹ ṣáà máa follow mi, ó lè má yẹ nǹkan tí mo sọ. Ṣe rí ọ̀rọ̀ tí mo sọ yìí, èmi mọ bí tọ́rọ̀ yẹn ń lọ, ẹ̀yẹ má worry. Ṣe rí gbogbo nǹkan tí mo sọ yìí, ó nídìí tí mo fi ń sọ, mo mọ̀ mọ̀ sọ́nà ni. Ṣe understand? Mo mọ̀ sọ, ẹ̀yẹ ṣáà máa get entertained ní tiyín, ẹ understand? Ẹ̀yẹ ṣáà máa gba entertainment lọ. So but ibi tó máa lọ, kó máa lọ bẹ̀. Mi ní dákẹ́. Ẹ wo bí tá ẹ wo bí tá ẹ wo bí tá ẹ wo bí like orúkọ ìfẹ́, ẹ ìfẹ́, mo lè fẹ́ bú sẹ́kún. Like ìfẹ́ ni mo sọmọ mi, ìfẹ́. Ok, káwá gbà wípé ìfẹ́ tí mo sọmọ yẹn, mo wá sọ wípé mahaba, torí mahaba nílé ìlàrúbá, mi ò máa ní ní problem. As in, mi ò máa ní ní problem. Ká ní pé mahaba ni mo sọ, mahaba ni ìfẹ́ ní lárúbá, ẹ mọ̀ pé mi ò ní ní problem. Ṣáwá gbọ́n ni àbá gọ̀? Ṣáàgbọ́n ni àbá gọ̀? Kókó ọ̀rọ̀ tá à ń sọ, ẹ̀ gbọ́. Kí ni nǹkan tá à ń sọ gangan nípa ẹ̀sìn yìí ni la fẹ́ kẹ́ gbọ́. Ẹ fọ̀rọ̀ ebúlẹ̀, ẹ fi pé afàláṣe ẹ̀yẹ fi kalẹ̀. Kò sẹ́ni tó fàláṣe, kò sẹ́ni tó fìyàn ṣe ẹ̀yẹ tó àlá. Àbí káka fún yín ni mo ṣe máa padà kánà. Allah fìyàn ṣe ẹ̀yẹ ju anybody lọ. Muhammadu fìyàn ṣe ẹ̀yẹ ju anybody lọ. Muhammadu búyàn, ó ṣe pé. Allah búyàn, ṣe pé. Ṣẹ́yìn òwòye sí nǹkan tẹ́ ń ṣe yìí ni? Wọ́n fẹ́ sọ wá dẹrú ni.
Islam máa bá tiwa jẹ́, ó máa hàn wá lé mọ̀. Àní jẹ́ nǹkan kan mọ́, àní jẹ́ nǹkan mọ́, àní jẹ́ nǹkan tá à ń jẹ mọ́, kò ní sí nǹkan tó ń jẹ wa mọ́. Gbogbo àwọn afáàtẹ̀wọ̀n yẹn, wọ́n ń tà wá fún Saudi ni. Olórí burúkú ni gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn olórí burúkú. Mo sọ ẹ tó gbélé yìí náà lọ, mo sọ olórí burúkú ni gbogbo àwọn afáàtẹ̀wọ̀n yẹn. Gbogbo àwọn afá olórí burúkú tó ń jókòó sí kọ́nà kan, tó ń pèwé fáwọn èèyàn, ìwé kékèké, ìwé Muhammad Wahab, ìwé Ibn Taymiyyah, ìwé apààyàn, ìwé ẹni tó bá ń ṣe kéńkà kèfèrí ni, ikú ló tọ́ sí. Gbogbo àwọn kan yẹn, àwa ń sọ fún yín wípé òdo ìkàkùkà ló wà ń bẹ́ẹ̀, ìkàkùkà ló wà ń bẹ́ẹ̀. Ẹ tó bá ti ṣe Islam mọ́, dẹ̀fà àwọn yòókù lẹ̀ kí wọ́n máa ṣe, ìwọ má sọ̀rọ̀ nípa Islam mọ́. I will not stop. Ó yàtọ̀ náà. Oúnjẹ yìí mi ò jẹ mọ́, jollof rice lélẹ́yìí, mi ò jẹ jollof rice. Ok, mo fẹ́ jẹ rice. Àwọn gbogbo àwọn ìpín kò sí nǹkan tó bàjẹ́ nínú jollof rice. Èmi ni ó wù mí tí mi jẹ jollof rice mọ́. Mo máa kúrò nínú jollof rice, mo máa lọ sí fried rice in peace. But we are talking about poison, like we are talking about májèlé. We are talking about májèlé, májèlé, like kíní yìí, mi ò lè kúrò nínú májèlé. Kẹ wá sọ wípé ìgbà tí wò ti jẹ májèlé yẹn, o gbọ́dọ̀ sọ fáwọn èèyàn pé májèlé ni kíní. Does that make sense? Gbogbo ẹ̀yin tẹ́ bá gbé fídíò mi, gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbé fídíò mi, tẹ́ ń gbé lọ síbi àwọn ibi tẹ́ ń gbé sí láti lè fi dènà de ayé mi, láti lè fi fún mi lọ́rùn, láti lè fi fún mi lẹ́mìí, láti lè fi ba ìrìn àjò mi jẹ́, láti lè fi pin mí lẹ́mìí, láti lè fi kẹ̀yìn mi àtàwọn èèyàn síra wa, láti lè fi sọ mí di ọmọ aláìní bàbá, ọmọ aláìní ìyá mọ́, láti lè fi ba iṣẹ́ mi jẹ́, láti lè fi pa mí, tẹ́ ń gbé fídíò mi, tẹ́ ń gbé ibi tí mo ti ń sọ àwọn logical aspect, tẹ́ ẹ mọ̀ wípé àwọn àgbàlagbà yẹn wọn lè gbọ́yé kan tó lè ronú lọ́bẹ̀, ó máa pẹ́. Tẹ́ ẹ̀ mọ̀ gbébi tí mo ti ń ṣàlàyé wípé Islam fẹ́ gbalẹ̀ wa ni, Islam ní ká pààyàn, Islam ní a lè yán mútu ẹni tó bá kó Islam ká jẹ́, tẹ́ ẹ̀ gbé lọ fún wọn, kò ní dá fún gbogbo yín láyéláyé, ẹ ṣòfò ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń gbé fídíò mi, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé fídíò mi, tẹ́ ẹ̀ gbé lọ gbogbo bí tẹ́ ń gbé lọ, tẹ́ ẹ̀ máa gbé lọ, tẹ́ ẹ̀ máa gbé lọ fún wọn wípé inú ọmọ yín ka kinní kan fún wa lénìí, ẹ̀yin náà gbọ́. Wọ́n ní Allah ní a lè pa ẹni tí ò bá sínú Islam mọ́ ká jẹ́. Ẹ gbé yẹn lọ, ẹ gbé bi tí Allah ti ní ká lu ìyàwó wa, ẹ gbé lọ. Ẹ gbé bi tí Allah ti sọ wípé kò sí nǹkan tó burú nu kó lu ìyàwó ẹ, ẹ gbé lọ. Ẹ gbé lọ síbi, ẹ gbé lọ síbi, kò síbi Allah ní ẹ gbọ́dọ̀ máa jáde kẹ́ lọ máa pa àwọn tí wọ́n bá ti ṣe, tí wọ́n bá ṣe bọ́. Ẹ gbé hadith lọ bá wọn wípé Ànábì ní nǹkan tá la pa òun láṣẹ ní kó máa bá àwọn èèyàn jà títí wọ́n máa fi gba Islam. Tẹ́ ẹ gbé gbogbo ibi tí mo ti ṣàlàyé yẹn lọ, tó jẹ́ sí pé àwọn logical aspect, tó jẹ́ sí wípé ẹ máa fi nǹkan tó bá wù Allah ló ń ṣe, ẹ máa fi tàn wọ́n. Ẹ gbọ́ àwọn logical aspect yẹn. Ah, nǹkan tó jẹ́ sí pé Allah tó bá wù Allah ló ń ṣe, wọ́n máa gbé fídíò bí tí mo ti sọ wípé Muhammadu irọ́ ni, pé Muhammadu pín òṣùpá sí méjì, pé Muhammadu pé irọ́ ni, pé mo ṣe ṣàlàyé ẹ̀ logically, scientifically, pé kò possible, pé ah, kò sí nǹkan tá láwọn lè ṣe, ah, ọmọ yìí ti sọnù, kò sí nǹkan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá máa gbé fídíò bí tí mo ti sọ wípé Saudi fẹ́ darí wa ni, ó fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa, gbogbo bí tí mo ti ṣàlàyé, gbogbo fídíò bí tí mo ti ṣàlàyé wípé wọ́n fẹ́ enslave wa ni, wọ́n fẹ́ sọ wá dẹrú, tí mo dẹ̀ mẹ́gbà, gbogbo tí mo sọ pé wọ́n fẹ́ pa wá rẹ́ ni, gbogbo tí mo sọ pé wọ́n fẹ́ pa wá ni, ẹ̀sìn pàyànpàyàn ní Islam, gbogbo bí tí mo ti ṣàlàyé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá lọ gbé ibi táwọn tẹ́ ń gbé ọ̀rọ̀ lásán lọ, gbogbo yín ẹ ṣòfò tọmọ ẹ ní lẹ́yìn ìbànújẹ́ ìpayín kéke lẹ máa fi lògbésí ayé yín, ẹ ní kúre, òfò lẹ́sìn tọmọtọmọ. Gbogbo bí tẹ́ bá ń dé, ẹ̀tẹ́ lẹ́ máa bá ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá máa gbé fídíò bí tí mo ti ń ṣàlàyé Islam, tí mo ń ṣàlàyé wípé apààyàn ní Islam, ẹ̀sìn apààyàn, ẹ̀sìn gbẹ̀mígbẹ̀mí ni, tẹ́ ẹ̀ lọ gbé fáwọn parent mi, tẹ́ ẹ̀ lọ gbé fáwọn family mi, tẹ́ ẹ̀ lọ gbé fáwọn àna mi, tẹ́ ẹ bá àwọn ọ̀rọ̀ tí mo ń sọ, tẹ́ ẹ mọ̀ pé wọ́n ní gbọ́yé, òun lẹ́ ń gbé lọ, ẹ̀ ní soríire, ẹ̀ ní soríire, ẹ̀ ní lẹ́yìn, orí burúkú lẹ́sìnkú, ẹ̀ sórí burúkú, ẹ̀ ní lẹ́yìn, ẹ̀ sórí burúkú. Gbogbo Ọlọ́run agboola dédé àsìkò yìí tí mo sọ̀rọ̀, bí mo ṣe ń finú sọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá máa gbé àwọn ọ̀rọ̀ yẹn lọ, gbogbo tẹ́ ẹ̀ bá lọ ṣàlàyé fáwọn èèyàn bó ṣe jẹ́. Mo wá sọ lénìí, mo sọ lénìí, mo sọ lénìí, ẹnìkan bẹ nílọrin tán pè ní ṣe kàjá. Ẹ bá mi screen record bíbà, kẹ bá mi gbé káàkiri fáwọn èèyàn. Ẹnìkan bẹ nínú àfà kan bẹ nínú àwọn àfà àwọn àgbà ní tán pè ní ṣe kàjá náà ń pè. Ẹnìkan bẹ nílọrin nínú àwọn àgbà àfà náà wà tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú Saudi lójú méjèèjì. Professor Alaro, wọ́n wà nínú wọn. Sheikh Hajia, wọ́n wà nínú wọn. Sheikh Hajia nílọrin, ẹ bá mi screen record ọ̀rọ̀ tí mo sọ yìí, kẹ bá mi share. Ẹnìkan bẹ nínú àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú Saudi dáadáa lójú méjèèjì, tí wọ́n ní relationship pẹ̀lú Saudi, Sheikh Hajia wà nínú wọn. Ẹnìkan bẹ náà tó ń pè ní Professor Alaro. Ẹnìkan bẹ náà tó ń pè ní like àtàwọn àfáà lè kéwù mi, Zamakhshari, ẹ bá mi power tap torí network. Zamakhshari tán jẹ́ àfáà mi nílé kéwù, Ajídàgbà, gbogbo ẹ̀yin àfáà Ibrahim, gbogbo ẹ̀yin tẹ́ kọ́ mi ní kéwù, àfáà Ibrahim Àjàpẹ́, gbogbo yín pátápátá, tẹ́ ẹ̀ bá arrange debate láàrin mi àti yín níta gbangba, tẹ́ ẹ bá tún sọ̀rọ̀ mi, kò ní dá fún gbogbo yín. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ mi, tẹ́ ẹ bá arrange debate, tẹ́ ẹ bá tún sọ̀rọ̀ mi, kò ní dá fún yín ẹ̀ ní lẹ́yìn. Islam máa bá tiwa jẹ́, ó máa hàn wá lé mọ̀. Àní jẹ́ nǹkan kan mọ́, àní jẹ́ nǹkan mọ́, àní jẹ́ nǹkan tá à ń jẹ mọ́, kò ní sí nǹkan tó ń jẹ wa mọ́.
Gbogbo àwọn àfáà tẹ́ ń wò yẹn, wọ́n ń tà wá fún Saudi ni. Olórí burúkú ni gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn olórí burúkú. Mo sọ, ẹ tó gbélé yìí náà lọ, mo sọ olórí burúkú ni gbogbo àwọn àfáà tẹ́ ń wò yẹn. Gbogbo àwọn àfáà olórí burúkú tó ń jókòó sí kọ́nà kan, tó ń pínwé fáwọn èèyàn, ìwé kékèké, ìwé Muhammad Wahab, ìwé Ibn Taymiyyah, ìwé apààyàn, ìwé ẹni tó bá ṣe kéńkà kèfèrí ni, ikú ló tọ́ sí. Gbogbo àwọn kan yẹn, àwa ń sọ fún yín wípé òdo ìkàkùkà ló wà ń bẹ́ẹ̀, ìkàkùkà ló wà ń bẹ́ẹ̀. Ẹ tó bá ti ṣe Islam mọ́, dẹ̀fà àwọn yòókù lẹ̀ kí wọ́n máa ṣe, ìwọ má sọ̀rọ̀ nípa Islam mọ́. I will not stop. Ó yàtọ̀ náà. Oúnjẹ yìí mi ò jẹ mọ́, jollof rice lélẹ́yìí, mi ò jẹ jollof rice. Ok, mo fẹ́ jẹ rice. Àwọn gbogbo àwọn ìpín kò sí nǹkan tó bàjẹ́ nínú jollof rice. Èmi ni ó wù mí tí mi jẹ jollof rice mọ́. Mo máa kúrò nínú jollof rice, mo máa lọ sí fried rice in peace. But we are talking about poison, like we are talking about májèlé. Tẹ́ ẹ̀ bá ti lè arrange debate, mo fẹ́ debate láàrin èmi àti Professor Alaro. Professor Alaro, mo fẹ́ debate láàrin níta gbangba. Sheikh Hajia, mo fẹ́, ó ní reason tí mo fi specialize àwọn méjì yẹn. Tẹ ọjọ́ tẹ bá ti sọ̀rọ̀ mi lẹ́yìn ní tọ́rọ̀ mi bá dé ti gbọ́ yín, kò ní dá fún gbogbo yín. Tẹ bá ti jáde pé ká ṣe debate, tẹ bá lè jáde síta gbangba debate pé irọ́ nípa Sheikh Hajia nílọrin, mo challenge yín, mo challenge Sheikh Hajia, mo challenge Professor Alaro níta gbangba nílùú Ìlọrin. Tẹ bá ti nípa mi, tẹ bá ti wọ̀ pé a máa gbọ́ ọlọ́pàá síbẹ̀, sójà, mo challenge sí gbogbo ẹ̀yin tó ń mọ́lẹ́kọ̀. Mi ò fẹ́ mi bá ẹnìkan ṣe debate. Ṣe rí káwọn parent mi wà ń bẹ̀, daddy mi wà ń bẹ̀, mummy mi wà ń bẹ̀, àwọn àna mi máa lọ gbé wọn wá kí wọ́n wà níbẹ̀. Gbogbo family mi, mo fẹ́ kí wọ́n jókòó. Gbogbo ẹbí mi, mo fẹ́ kí wọ́n jókòó síbẹ̀. Sheikh Hajia nílọrin, Professor Alaro nílọrin, mo challenge yín, mo fẹ́ kájọ ṣe debate. Tẹ́ ẹ̀ bá ti lè accept challenge mi kájọ ṣe debate, kò ní dá fún gbogbo ẹni tó bá tó sọ̀rọ̀ mi nínú yín, torí pé alábòsí ni yín. Tẹ́ ẹ̀ bá ti lè sọ nínú nǹkan tí mò ń sọ, òun ni pé mo sọ wípé ẹ̀sìn apààyàn ní Islam. Number one debate wa nìyẹn. Ẹ̀sìn apààyàn òun ní Islam. Tá a bá ti lè ṣe physically, tá a ṣe physically, ká ṣe online. Sheikh Hajia, Professor Alaro, ẹ wá ká ṣe debate. Èmi mo fẹ́ bá yín ṣe debate. Ẹ̀sìn apààyàn lẹ̀sìn Islam, mo sọ bẹ́ẹ̀. Islam fẹ́ gba ayé ni, ó fẹ́ Islam ó fẹ́ dominate wa, ká di ẹrú. Mo sọ bẹ́ẹ̀ lábẹ́ Islam fún Saudi. Professor Alaro nílọrin, Sheikh Hajia nílọrin, mi ní gbé kọ́lẹ̀ nìkan kan mọ́. Debate ni mo fẹ́ ká ṣe. Kí daddy mi jókòó, kí mummy mi jókòó, kí gbogbo àwọn tẹ́ ti bà ayé wọn jẹ́, tẹ́ ìjẹ́ kán lè ronú straight. Imagine káwọn bàbá tó bí wa nílẹ̀ Yorùbá kán máa bínú wípé mo sọ ọmọ nífẹ̀ẹ́. Kò ní dá fún gbogbo ẹ̀yin àfa, gbogbo ẹ̀yin àfa bàbá, kò ní dá fún gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú tí Islam fi wọlé. Ẹ̀ ní sóríire, òfò lẹ́ṣẹ̀. Kọ́mọ Yorùbá kó máa ní ọmọ Yorùbá lára wípé èèyàn sọ ọmọ nífẹ̀ẹ́, ẹ̀ ní sóríire. Kó máa ní ọmọ Yorùbá lára wípé aṣọ ọmọ nífẹ̀ẹ́. Kí la ṣe fọ́lọ́run? Kí la ṣe fọ́lọ́run láfíríkà? Kí la ṣe fọ́lọ́run ní Nàìjíríà? Kí la ṣe fọ́lọ́run nílẹ̀ Yorùbá tọ́lọ́run máa wá rí? Àfi kí wọ́n pa ìran tiwa rẹ́, ká má ní ìtumọ̀ mọ́ nínú ayé. Àfi ká pa wá rẹ́. Ọlọ́run kò sí nǹkan tọ́lọ́run fẹ́ fi ìran tiwa ṣe, àbí ó dẹ̀ dá wa. Èdè tiwa ò ṣe sọ mọ́, àṣà tiwa ò ṣe lò mọ́. Tá bá ti ń ṣàṣà tiwa, ìṣọmọkọ́mọ ni. Tòun ti bí mo ṣe ní financial issue tó, tí mo ṣe ní financial problem tó, mi ì ṣe yahoo, tí mo dẹ̀ ní gbogbo connection láti lè fi bẹ̀rẹ̀ yahoo, mi ṣe. Bí mo ṣe ní bí mo ṣe ní bí mo ṣe bí mo bí ojú ṣe ń pọ́n mi tó lẹ́yìn ìgbà tí mo fi Islam kalẹ̀, tí mo rí àwọn àsábà gbogbo ẹ̀, everything jì mí, tó ń fi mi tọ́tún, tí jì ń gbé mi sọ́tún, tó ń gbé mi sọ́tún, tó ń gbé mi, mi ṣe yahoo, tí mo dẹ̀ ní oríṣiríṣi. Ìgbà tí mo tún wá, tí mo rókè, ẹ tiẹ̀ sọ fún mi bá ṣe ń ṣe yahoo yìí ná, ẹ sọ fún mi ná. Ìgbà tí mo wá rí explanation tí mo wò ó, mo rí wípé kódà kí n kọ́ skill kan, kí n máa wá ṣiṣẹ́, kí n máa wá ṣe wàhálà, tàbí kí n máa ṣe business kan, kí n máa wá jókòó mbẹ́, kí n ṣáà máa ṣe wàhálà lórí bó ṣe máa grow, ó pè mí ju kí n lọ jókòó tí mi ṣe. Ẹ ti rò pé ní tí ò bá ti ṣe Islam ní ayé ẹ̀dá. Ẹ lọ wo àwọn àfáà tó yẹ pé yahoo náà ṣe lábẹ́nú. Even àwọn àfáà olórí burúkú yẹn, yahoo náà ṣe yahoo àdàpè, wọ́n ń tà yín. Kí ni yahoo táwọn èèyàn ń ṣe? Ṣe bí wọ́n ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, wọ́n ń gbowó, ń gbá òyìnbó, àyíbẹ̀kọ́ ni? Wọ́n á sọ fún yín pé kíní kan wá parọ́ tẹ̀, wọ́n á gbowó lọ́wọ́ ẹ̀, àyíbẹ̀kọ́ ni? Kí làwọn àfáà yẹn ń ṣe tí kì bá ṣe yahoo? Gbogbo àwọn àfáà tẹ gbójúlé tẹ́ sọ wípé kíní yẹn, olórí burúkú ọ̀pọ̀lọpọ̀ wọn, Saudi, ṣe bí Saudi ló ń sponsor wọn, ṣe bí Saudi náà ti ń gbowó tí wọ́n máa kámẹ́rà wa, ṣẹ́ṣẹ̀ṣẹ̀ kámẹ́rà wa yìí ni, tí wọ́n máa set kámẹ́rà sí wa lójú, tí wọ́n máa ní ha kíní kan. Ìgbà tá wà nílé kéwù, nílé kéwù nílọrin, ẹ ti kó wa lọ rí. Ajídàgbà Zamakhshari, ẹ ti kó wa lọ, ẹ ti kó wa lọ rí. Ẹ wo, tẹ bá pin mí lẹ́mìí, tẹ bá pin mí lẹ́mìí, máa fún máa da gbogbo nǹkan rú mọ́ yín lọ́wọ́, tẹ́mi tí yín gùn ní gbé mọ́. Tí bá bẹ̀rẹ̀ wàhálà tèmi, ẹ máa rò pé ẹ ti já wèrè ni.
Ẹ bá rò báyìí nìkan lè mọ fìtínà sí. Tí n bá bẹ̀rẹ̀ wàhálà tèmi, even àwọn tí àwọn ọjọ́ sí gan, wọ́n mọ̀ mí, wọ́n mọ̀ wípé like calm mi, bí mo ṣe calm. Tí n bá sọ̀rọ̀ tèmi, gbogbo yín ẹ̀mí tí ń gan ò ní gbé. Tí n bá da gbogbo ẹ̀rú mọ́ yín lọ, tẹ́ ẹ̀ bá fi mílẹ̀, tẹ́ ẹ̀ fi gbogbo nǹkan ṣe rí, gbogbo nǹkan gbogbo oníkálukú bá fẹ́ ṣe, gbogbo ẹni tó súnmọ́ mi, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ mi, nítorí pé mi ò ṣe Islam, nítorí pé mo sọ̀rọ̀ nípa Islam, tó o bá ti fẹ́ gbọ́ nǹkan tí mo ń sọ, tó o bá ti fẹ́ gbọ́ nǹkan tí mo àlàyé tí mo ṣe, tó yẹ sí pé mo fi Islam lẹ̀, òun ló kàn. Mo fi Islam lẹ̀, òun ló kàn. O tí ẹ fẹ́ gbọ́ nǹkan tí mo sọ, mo ti fi Islam kalẹ̀, òun ní wàhálà problem yẹn, wàá ní problem yẹn kú ni. Gbogbo anything mo yọ̀ǹda, anything, gbogbo anything anybody bá fẹ́ ṣe, kó ṣe, kókó nínú life mi. Tẹ́ ẹ bá ti ready láti gbọ́ ti tèmi, ṣé wá rí gbogbo ẹ̀yin àfa, imagine kán máa sọ wípé Ìlọrin ìmọ̀ ẹ̀ kí náà pé Emirate, wọ́n máa gbé ọ̀rọ̀ mi, wọ́n máa kalẹ̀ nǹkan tó bá ṣe fún mi, kójú mi tó dùn mí bá ti rí kí wọ́n ṣe nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ẹ ṣe. Àti gbogbo yín o, àti everybody, nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ẹ ṣe kárí. Àtijọ́ tẹ́ ti ń ta tí Islam ti ń tako, kò sẹ́ni tó gbọ́ nǹkan kan. Àtijọ́ tí Islam ti ń tako, gbogbo èèyàn tó ń tako gbogbo èèyàn, ìjọ́ wo láti bẹ̀rẹ̀ náà ta sọ̀rọ̀ nípa Islam? Tẹ́ ti múra kankan kan. Ẹ dàgbà, like àwọn aspect yẹn ló dùn mí, ó ká mi lára gan. Aspect ti ìfẹ́ yẹn, òun ló tiẹ̀ bí mi nínú jù, like ó bà mí lọ́kàn jẹ́ débi wípé ẹ wá rí orúkọ ọmọ mi lórúkọ gidi nítorí pé mo sọ ọmọ mi nífẹ̀ẹ́. Ẹ dẹ̀ rò pé gbèsè ayé gidi là ń gbé. Ẹ wá ní problem pẹ̀lú pé mo lo lẹ̀kẹ̀ lẹ̀kẹ̀. Ṣùgbọ́n tó bá pé tẹ̀síbà ni mo fi kọ́rùn, tàbí tó bá yẹ sí pé tọ̀bá kíní tó máa ń gbé sórí yẹn, mo wá fi kíní irin black yẹn, mo wá fi gbé lórí, kò sí problem pẹ̀lú ẹ̀, nítorí pé Lárúbáwá nìyẹn, nítorí pé àṣà tàwọn Lárúbáwá nìyẹn, but àṣà tiwa kò dáa. Ṣe bẹ́lẹ̀ yìí ni mo lò tó ń yẹn? Ọ̀kan ṣe ń bọ̀ tí mo fẹ́ rà, mi tí ní change lọ́wọ́ ni. Ọ̀kan ṣe ń bẹ, ó ní ti olówó ẹyọ yẹn gangan, like olówó ẹyọ yẹn gangan ni mo máa lò sọ́rùn, mo máa tún máa lò sọ́wọ́, mo máa graduate. Ọ eléyìí ṣe bí kíní àwọn Ìgbò ń lo eléyìí náà, eléyìí àwọn Ìgbò sì máa ń lo eléyìí, àwọn Ìgbò wọ́n sì máa ń lo eléyìí, but tí yóò bá gangan, tí ilẹ̀ wa gangan, tí olówó ẹyọ yẹn, white yẹn, òun mo máa permanent ni mo máa gbé sọ́rùn, gbogbo bí tí n bá lọ máa follow mi. Ikú tẹ bá fẹ́ kú, ẹ lọ kú. Mo bèrè lọ́wọ́ ẹni tí mo 10,000 náà pè, ó dà pé 10,000 náà pè, àtọwọ́, yes, àtọwọ́ àti tọrùn 10,000 náà pè. Ìgbà tí mo ná lọ́jọ́ yẹn, kò sówó lọ́wọ́ mi ni mo ṣe, ah, kìíní ìwọ̀n díẹ̀ tẹ́kí gbèsè kẹ́ mo kàn rò pé nǹkan tí mo kàn lè ra bí eléyìí ni, torí àwọn eléyìí ò wọ́n tó àwọn yẹn. Àwọn eléyìí báyìí ṣe bí i èló ni mo ra gbogbo ẹ̀, bí i 4,000, kò lè ju bí 4,000 lọ, tọwọ́ àti tọrùn. Ah, Mr. Ayoyeje láwọn máa get ẹ̀ fún mi. Ah, ẹ wà ṣeun gan, thank you so much. So tẹ́ ẹ̀ bá ti jáde wá, tẹ́ ẹ̀ bá ti gbé àfa ńlá kan tó jẹ́ àfa ńlá nílọrin dìde, kémi àti ẹ̀ka jọ ṣe debate, káwọn parent mi, kó gbogbo family mi jókòó, gbogbo family mi, family tèmi, family tìyàwó, ká jókòó, ká jọ ṣe debate face to face, kí everybody dẹ̀ máa wò báyìí, tí ò dẹ̀ ní sí partial, tí ò ní sí like, tí ò ní sí partial níbẹ̀. Tẹ́ bá tún sọ ọ̀rọ̀ mi, èpè ni màá fi bá ti ń jẹ́. Imagine ìfẹ́ àfi ìgbà tẹ́ pé mo sọ ọmọ ní criminal. Mo ṣe wá ń ṣàlàyé fọ́mọ Yorùbá wípé, mo ṣe wá ń ṣàlàyé fọ́mọ Yorùbá wípé ìfẹ́ o, èmi àti ẹ kọ́ la jọ máa ṣe debate. Lọ pé àwọn àfáà wá tí wọ́n máa ṣe debate, àwọn àfáà yín, àwọn àfáà àfáà yín, ìwọ kí ló mà olódo ni ẹ, àwọn àfáà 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 ẹ ni mo fẹ́ bá sọ̀rọ̀ nílọrin. Ẹgbẹ́ àfáà ńlá kan jáde nílọrin, kémi àti ẹ̀ kájọ ṣe debate. Ó ń ṣàfà.
Bó ṣe jẹ́ nìyẹn. So tẹ́ ẹ̀ bá ti lọ gbé àwọn àfáà wa nílọrin, ẹ má sọ̀rọ̀ mímọ́ láti sí lọ. Mi ìdẹ̀rù pé mo máa gbé kọ́ọ̀lù nǹkan kan mọ́ lọ́ba jẹ́ mi tí ẹ fẹ́ mi fẹ́ gbọ́ ẹnìkan tó jọmọ́ nípa kan yẹn, torí ẹ ti ń jẹ́ kí inú bí èmi náà, ẹ ti ń piss me off. Mo ti ní láti bẹ̀rẹ̀ yìí, láti bẹ̀rẹ̀ rí, láti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ni mo ti ní sùúrù pẹ̀lú yín. Ẹ ti ń tán mi ní sùúrù báyìí. Tó bá yẹ sí pé agídí kájọ máa fagídí fà lọ ni, àjọ máa fagídí fà, kò dẹ̀ ní kò dẹ̀ gbẹ̀yìn ẹ̀ dẹ̀ lè má dà. So àwọn tí wọ́n kẹ́fín sí Muhammadu wípé òun ló ń kọ Quran, àwọn tí wọ́n kẹ́fín sí Muhammadu wípé òun ló ń kọ Quran. Ẹlẹ́kẹta, Ya'ish. Ya'ish wà nínú wọn. Ọkùnrin kan wọ́n ń pè ní Ya'ish, you understand? Ọkùnrin kan wọ́n ń pè ní Ya'ish. Wọ́n ní ẹ ká lọ sínú Tafsir Tabari, the same Tafsir Tabari náà ni. So òun náà ni mo ti fẹ́ mú àwọn ọ̀rọ̀ yẹn wá. So nínú àwọn tí láwọn Lárúbáwá tí wọ́n kẹ́fín, tí wọ́n sọ wípé wọ́n kọ́ Muhammad ní nǹkan tó ń sọ yẹn, Ya'ish wà mẹ́kùnrin kan yẹn pè ní Ya'ish. So wọ́n ní waqala akharun, àwọn kan sọ wípé ismuhu Ya'ish, orúkọ ẹni tí Allah sọ wípé tí wọ́n rí verse nínú verse yẹn pé òun ló kọ́ Muhammad, wọ́n ní Ya'ish ni. Dhakara man qala dhalika, wá mú isnadu wa. Wọ́n ní àná Akrama, látọ̀dọ̀ Akrama, qala kana an-nabiyyu sallallahu alayhi wa sallam, wọ́n ní Muhammadu kana yuqri'u ghulaman libani al-Mughira a'jamiyyan, wípé ànábì máa ń ka nǹkan kan fún ọmọ kan, ọmọ wo tó wá látọ̀dọ̀ àwọn Banu Mughira, a'jamiyyan, tí ì ṣe Lárúbáwá, tí kò kí ń ṣe Lárúbáwá, ó ti tí kò kí ń ṣe Lárúbáwá. Qala Sufyan, Sufyan sọ wípé arahu yuqalu lahu, ó ní òun rí pé wọ́n ń pe ọmọ ọ̀dọ́mọkùnrin náà, wọ́n ń pè ní Ya'ish, wọ́n ń pè ní Ya'ish. Qala fadhalika qawluhu, ìyẹn ni ọ̀rọ̀ Allah tó sọ pé lisanu alladhi yulhiduna ilayhi a'jami wa hadha lisanun arabiyyun mubin, wípé ahọ́n ẹni tí, èdè ẹni tí wọ́n ń ro kàn lọ sọ́dọ̀ ẹ̀yẹn kì í ṣe Lárúbáwá, but this one is Quran tó jẹ́ èdè Lárúbáwá. Wọ́n tún mú ìsinádùn mi wá, wọ́n ní látọ̀dọ̀ Qatada, qawluhu wa laqad na'lamu annahum yaquluna innama yu'allimuhu bashar, ọ̀rọ̀ tí Allah sọ tó sọ wípé àwa ti mọ̀, àwa tí ọ̀rọ̀ tí Allah sọ wípé àwa ti mọ̀ wípé èèyàn ló ń kọ, wípé Qatada ó sọ wípé ọ̀rọ̀ Allah yẹn tálà sọ yẹn, wa qad qalat Quraysh, Qatada sọ wípé àwọn Quraysh sọ wípé innama yu'allimuhu bashar, èèyàn ló ń kọ́ Muhammad ní nǹkan tó ń sọ, abdun innama yu'allimuhu bashar abdun libani al-Hadrami, pé ẹrú kan látọ̀dọ̀ àwọn Kings àbí kí ló pé ààrẹ ṣáà farabalẹ̀ sí comment section kí fi ṣe lecture tán. Tó bá ṣì wà ní lecture, mo máa gbé yín wá sókè, yẹn ń ṣe problem. So ẹ máa sọ wọn bá ti bá fẹ́ sọ, but debate tèmi sọ, so ẹ lè sọ̀rọ̀ ọ̀kan tá a bá sọ, nǹkan tá a bá sọ wrong mi báyìí, ẹ lè correct wa. So mo ti sọ, ẹni tó bá fẹ́ bá mi ṣe debate, Kings, ẹ lè lọ wo page mi, mo ti ṣàlàyé síbẹ̀. Ẹni tó bá fẹ́ bá mi ṣe debate, mi sọ kí mi ìbẹ́ni kankan ṣe debate. So èmi, Professor Alaro àti ṣe Kàjíà, èmi ni mo pè wọ́n fúnra ara mi, ẹ understand? So wípé tí wọ́n kán jáde, kémi àti wọn ká jọ ṣe debate níta gbangba. So èmi ni mo pè wọ́n fúnra mi. So now, ìwọ tó bá fẹ́ bá mi ṣe debate, ọ̀rọ̀ kan ló dẹ̀ bí ọ̀rọ̀. So ìwọ tó bá fẹ́ bá mi ṣe debate, mo ti sọ, message ní mail mi, má wá sórí ètò, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ẹ̀. Wá sórí ètò wa ìlàmì, mo ti lọ wórí page mi, mo ti ṣàlàyé síbẹ̀, wá rí post mo sọ̀rọ̀ nípa debate. So wá rí mail mi ńbẹ̀, message mi. So wá wá ṣe refutation fún ọ̀kan náà àwọn videos mi tí mo ti ṣe wípé kò rí bẹ́ẹ̀. Mi ní mi ò ṣe debate now. So Kings, ṣó ń gbọ́n, ṣé ń gbọ́n nǹkan tí mo sọ, baba Kings? So májẹ̀mú tí mo gbé kalẹ̀ nìyẹn. So èmi fúnra mi ni mo sọ pé Sheikh Hajia kán gbé message yẹn fún Sheikh Hajia, kán gbé message yẹn fún Professor Alaro, bóyá ọ̀kan náà méjèèjì ni kán fi kalẹ̀ kí àbí àfa ńlá kan nílò ní, but àwọn méjèèjì yẹn ló wù mí kémi àti wọn kájọ ṣe debate, kí gbogbo family mi, gbogbo everybody kí wọ́n péjú, kí wọ́n péjọ síbẹ̀ láti bá fi ìdí múlẹ̀ pé ṣé Islam ṣẹ̀sìn òdodo ni àbí kì í ṣẹ̀sìn òdodo. So kájọ fìdí ẹ̀ múlẹ̀ níbẹ̀. So èmi ni mo sọ wọ́n tó bá wù kó kémi àti ẹ kájọ ṣe debate, lọ sórí mail mi, message mi lórí mail mi, message mi officially wípé o fẹ́ ṣe debate pẹ̀lú mi. Ṣé wàá jẹ́ kí n mọ̀ níbẹ̀ wípé ṣé o ti refute mi rí, ṣé o ti sọ̀rọ̀? Lọ sórí page mi, follow mi. Tó bá lè follow mi, má follow mi, kàn lọ wo àwọn videos tí mo ti ṣe, mú kan náà àwọn videos mi yẹn, ṣe fídíò lórí ẹ̀. O lè send ẹ̀ sórí page kan, kó tag mi wípé o ti fún mi lésì. Màá wá wo èsì tó fún mi yẹn, ibẹ̀ ni mo ti máa mọ̀ pé o qualify láti bá mi sọ̀rọ̀ tàbí o qualify. So tí bá wá get tán pé bóyá o qualify láti bá mi sọ̀rọ̀, so mo máa wá àṣẹ máa wá sọ̀rọ̀ pé ibo ni ká lò, ká lọ lo Àgídìgbò, ká lọ lo like ká lọ lo radio station táwọn ìyá aláta yé lépo ní social media ṣe láwọn ìyá aláta yé lépo tẹ́ ti bá ti wọn jẹ́ yẹn, tẹ́ ti sọ wọ́n di alásàlátù, tẹ́ ń gbowó lọ́wọ́ wọn, gbogbo àwọn tẹ́ ti fi Islam, ìròrí Islam bá ti wọn mọ́rin, tẹ́ pé wọn ní nǹkan kan rò mọ́ Islam, ẹ ti tàn wọ́n jẹ. Gbogbo àwọn tá a jọ, gbogbo àwọn tán jọmọ wọn tó fẹ́ máa ṣàlàyé fún wọn wípé Islam kì í ṣe ojú ọ̀nà, ẹ ti fi virus yẹn sí wọn lórí, ẹ understand? So àwọn ìyá aláta, ibi táwọn ìyá aláta, ìyá elépo tí wọ́n ti máa gbọ́ nǹkan tá à ń sọ, àwọn alásàlátù tán tẹ́ ń tán dáwó fún yín ní Sunday Sunday, gbogbo àwọn wọ̀nyẹn, gbogbo àwọn tẹ́ ń kó jọ, ẹ understand? So tẹ́ ń kó ọmọ wọn tán kọ́ ọmọ wá sílé kéwú, Ẹ̀rọ sáà, gbogbo àwọn tí wọ́n ń fọmọ wọn wá sílé ké, ìyá aláta ilé iye lépo tán lo tọ́kọ́bọ̀ wọn, owó àgùn wọn fi rán àwọn ọmọ wọn lọ sílé ké, wá sílé ké wí ibi tí ó ti máa tètè gbogbo wọn orí rédíò, ibẹ̀ láti máa lọ, láti máa sọ. So nǹkan iṣẹ́ tó wà ṣe nìyẹn. Wàá lọ sórí péjì mi, wàá mail mi, ó ti yé. So Kings, ẹ mo ti gbọ́, ó ní wallahi alazim ana faqat káfín laka. Ẹ mo ti gbọ́, ó ní ìwọ nìkan tó fún mi pé mi di kìíní. So èmi ń sọ̀rọ̀ ti tèmi, ìwọ nìkan wọ́n kọ́ ló máa kọ́ mi bí mo ṣe máa sọ̀rọ̀. So reason tèmi fi challenge Professor Alaro, reason tèmi fi challenge Sheikh Hajia ọ̀tọ̀ ni, personal reason ni. So now tí wọ́n bá fẹ́ ṣe debate pẹ̀lú mi, mo ti sọ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ẹni tó bá fẹ́ ṣe debate pẹ̀lú mi, tó yẹ pé òun ló fẹ́ ṣe debate pẹ̀lú mi, mo ti gbé mọ́jẹ̀mú yẹn kalẹ̀. So ti yé, Mr Kings? So iṣẹ́ tẹ́ nǹkan tẹ́ máa ṣe yẹn kò dẹ̀ le. Ẹ message mi, mail mi officially. Kẹ́ tó message mi, ẹ máa mú kan náà àwọn videos tí mo ti ṣe, ẹ máa sọ̀rọ̀ lórí ẹ̀ wípé ah, irọ́ lọmọ yìí pa mí báyìí, kò rí bẹ́ẹ̀, ó sì gbọ́yé ni, àìmọ̀kan ni, kíní kan ni. Ẹ ṣàlàyé ẹ, kì í ṣe pé kẹ̀kẹ́ bú mi o. Tẹ́ bá ti bú mi, so ẹ kàn èébú lásán lẹ́kàn bú ni, ẹ sọ̀rọ̀. So ẹ prove ẹ logically pẹ̀lú ìmọ̀ ẹ̀hẹ́. So tẹ́ bá ti wá ṣe yẹn, ẹ wá send ẹ̀ sí mi, tàbí ẹ ṣáà wá anyway tó bá fi reach mi, tó bá ti dé tí gbọ́ mi, tí bá ti gbọ́. So a ṣe máa wá sọ̀rọ̀. Ẹ máa wá send mail sí mi, ẹ máa send mail sí mi pé lágbájá ọmọ lágbájá, mo fẹ́ bẹ́ẹ̀ ṣe debate, mo ti ṣe reputation lórí ọ̀kan náà àwọn videos ẹ, so mo dẹ̀ ti send ẹ̀ sí ẹ, mo ti tag ẹ, so bá mi wò. So tó bá ti wò, tí bá ti wá wò tó, tí bá ti gbọ́, tí bá mo máa fún ẹ lésì. A sì tó máa wá sọ̀rọ̀ lórí bí ọ̀rọ̀ bí debate yẹn ṣe máa lọ. Ó ti yé. So bí ó ṣe jẹ́ nìyẹn. Ah, inú bí mi lálẹ́, sincerely speaking, inú bí mi gan, inú bí mi gan. Èmi gan mọ̀ pé inú bí mi. Ah, inú bí mi. Wọ́n fẹ́ pin mí lẹ́mìí lórí kíni? Lórí pé à ń sọ̀rọ̀ nípa Islam. Ṣé Islam ṣe ń sọ̀rọ̀ nípa tí kì bá ṣe pé ẹ̀yà alábòsí, tí kì bá ṣe pé ẹ̀yà alábòsí ẹ̀dá? So Ya'ish ẹlẹ́kẹta nínú àwọn tí wọ́n kẹfìn wípé ó kọ́ Muhammad ní. So ọkùnrin kan náà bẹ tó ń pè ní Jabiru. Jabiru nínú àwọn tí wọ́n kẹfìn pé ó kọ́ Muhammad ní Kúránì yẹn. So wọ́n ní qala kana Rasulullahi فيما بلغني كثيرا ما يجلس عند المروة إلى غلام نصراني. حدثنا تبع صحيح تبع تفسير الطبري. Wọ́n ní وقال آخرون, wọ́n ní àwọn míì sọ wípé بل كان اسمه جابر, ẹni tó máa ń kọ́ Muhammad ní nǹkan tó sọ, Jabiru lórúkọ ẹni yẹn. So ó wá mú ìsinádù ọ̀rọ̀ yẹn wá, ìsinádù ibi tí wọ́n ti rí information yẹn ẹ̀rọ sáà. Ó wá mú wá wípé wọ́n mú wá pé kana Rasulullahi sallallahu alayhi wa sallam fima balagani kathiran ma yajlisu inda al-Marwa, wípé ọ̀pọ̀lọpọ̀ gbà ló máa ń jókòó níbi Marwa, Sàfà àti Marwa, ìránṣẹ́ níbi Marwa yẹn, ila gulami nasrani, ó máa ń jókòó sọ́dọ̀ ọmọ nǹkan tó jẹ́ Christian, ọ̀dọ́mọkùnrin kan tó jẹ́ Christian, yuqalu lahu Jabir. Muhammadu bá lọ ń jókòó sọ́dọ̀ rẹ̀ níbi Marwa. So ọ̀dọ́mọdékùnrin yẹn ó jẹ́ Christian, Muhammadu máa lọ ń jókòó sọ́dọ̀ rẹ̀, yuqalu lahu Jabir, wọ́n pè ní Jabiru, abdun libani Bayad al-Hadrami, ẹrú kan látọ̀dọ̀ àwọn Banu Bayad al-Hadrami ni, ẹrú wọn kan ni. So fakanu yaqulu, àwọn Lárúbá máa sọ wípé wallahi, àwọn Lárúbá tún máa ń búra wípé àwọn fi Allah búra sẹ́, àwọn Lárúbá máa sọ pé àwọn fi Allah búra sẹ́, ma yu'allimu Muhammadan kathiran mimma ya'ti bihi, kò sí ẹni tó ń kọ́ Muhammadu ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń sọ yẹn, illa Jabir an-Nasrani, àfi kó jẹ́ Jabir an-Nasrani tó jẹ́ Christian, ọkùnrin tá à ń pè ní Jabir tó jẹ́ Christian yẹn, gulam al-Hadrami, ọ̀dọ́mọkùnrin kan nínú àwọn Banu al-Hadrami. Àwa sọ àyà kalẹ̀ nítorí ẹ pé walaqad na'lam. Wọ́n sọ wípé ẹni tó kọ́ Muhammadu abara ni, lisanu alladhi eléyìí àjẹmí, èdè Lárúbáwá, wa hadha lisanun arabiyyun mubin, eléyìí dẹ̀ ní àwọn èdè Lárúbáwá tó kílẹ̀. Òpònú Ọlọ́run pẹ̀lú òpònú response. Ẹ tó gbìyànjú náà lè mo tún sọ bẹ́ẹ̀, òpònú Ọlọ́run pẹ̀lú òpònú response. So ó tún mú ìsinádùn mi wà nísàlẹ̀, ó ní haddathana kìnìkan, haddathana Hussein, haddathana Hajjaj, gbogbo ẹ̀ an Jurayj. Ó sàṣọ gbogbo, ó ní qala Abdullahi ibn Kathir kánú yaquluna, pé àwọn Lárúbáwá wọn máa ń sọ wípé innama yu'allimuhu nasraniyyun ala al-Marwa, wípé Kírísítẹ́nì kan ló máa ń kọ́ Muhammadu ní Marwa, níbi àpáta Marwa. Ẹ̀rọ sàn. So Kírísítẹ́nì kan ló máa ń kọ́ Muhammadu níbi àpáta Marwa yẹn. Wa yu'allimu Muhammadan rumiyun, pé ará ilẹ̀ Rome kan ló máa ń kọ́ Muhammad. Yaquluna, wọ́n máa ń sọ wípé ismuhu Jabr, orúkọ ẹ̀ Jabru ni. Wa kana sahiba kutub. Jábùrù yẹn, àwọn Lárúbáwá mọ Jábùrù yẹn, àwọn Lárúbáwá mọ Jábùrù yẹn, wọ́n mọ̀ sí ẹni tó níwèé. Ẹ máa gbọ́ nǹkan tẹ́ni sọ, ẹ máa gbọ́ nǹkan tẹ́ni sọ. Ó ní ẹ máa gbọ́ nǹkan tí kì í ẹni tó bá mi ṣe debate, ẹ máa gbọ́ o. Ó ní kullu hadhihi al-asanid lam takun mu'tabara. Mi rò pé Jábùrù ẹ àbí mo tún ní Jábùrù, mi rò pé Kings yìí mẹni tó ń bá sọ̀rọ̀. So ó ní kullu hadhihi al-asanid lam takun mu'tabara, wípé gbogbo àwọn ọ̀rọ̀ táǹkà nù tó bá rí yẹn, wípé àwọn ò kákún. Ẹ mọ̀ pé èyí kí ni mo fẹ́ fàyọ ni pé mò ń sọ̀rọ̀ nípa pé mo fẹ́ bá Sheikh Ajia tàbí Professor Alaro ṣe debate lẹ́ẹ̀kan. Ó wá ní òun tó fún mi. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Àfà Kings yìí ní àwọn tó fún mi.
Pé kò nídìí Sheikh Ajia. Mo wá sọ fún ẹ wípé 100% Sheikh Ajia ò lè sọ wípé hadhihi al-asanid lam takun mu'tabara. Pè wọ́n lórí fóònù, mo lè ṣiṣẹ́ kí n pè wọ́n lórí fóònù, jájọ búra sí tàbí jájọ bet ẹ̀. Tó bá yẹ pé o lè ṣe bet, màá mọ bí mo ṣe máa pè wọ́n. Ó dà pé mo ní nọ́mbà Sheikh Ajia gan bọ̀, ó dá mi lójú pé mo ní nọ́mbà àti Professor Alaro. Ǹjẹ́ àwọn àṣà nídìí, ṣé a máa kà wọ́n kún tàbá kà wọ́n kún? Nǹkan táwọn àfáà yẹn gan ò ní sọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹ̀yin sì kún níwẹ̀rẹ̀ yìí, à ń fẹ́ bá yín sọ̀rọ̀ because kò sí nǹkan tẹ́ ẹ mọ̀. Ẹ̀yin tí kí lẹ fẹ́ sọ? Àwọn tí wọ́n mọ kòdùkòdù tá à ní ṣe wàhálà tó fi máa sọ̀rọ̀ àwọn ni Sheikh Ajia ò gbọ́dọ̀ sọ wípé hadhihi al-asanid, kullu hadhihi al-asanid lam takun mu'tabara. Wọn gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ láyé. Professor Alaro gbọ́dọ̀ sọ wípé kullu hadhihi al-asanid lam takun mu'tabara, gbogbo àwọn àsànídìí àlè kàkún, wọn gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. You understand? So ìdí tẹ́yìn fi yàtọ̀ nìyẹn. So wọn gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Ìgbà tó bá ìgbà irú ìwọ tó lè sọ wípé gbogbo àwọn àṣà nídìí yẹn lam takun mu'tabara, irú àwọn Sheikh Ajia, Professor Alaro yẹn, wọn ní já àfà gidi sí ẹ, torí pé àwọn Sheikh Ajia, àwọn gangan yẹn, àwọn àfà tí wọ́n ní àtọ́bárí, àwọn ìwé wọn dẹ̀rẹ́, ìwé tó gbádùn dáadáa ni, àwọn àlàyé wọn dẹ̀rẹ́, àlàyé tó fẹsẹ̀ múlẹ̀ nínú Islam ni. So Kings, tó bá yẹ pé mistake ni mo bá ṣe, o lè sọ ní comment section. Àfà Kings, ẹ má bínú, ẹ lè sọ ní comment section tó bá yẹ pé irọ́ ni mo bá pa, àbí tó bá yẹ sí pé mistake ni mo bá ṣe ṣá. Irú àwọn Professor Aláròwẹ̀, Sheikh Ajia yẹn, ẹ má sọ wípé ẹhẹ́, ah, ẹ̀yin yẹn dàbẹ̀, pàtẹ́wọ́ fún mi, ẹ pàtẹ́wọ́ fún mi, ẹ pàtẹ́wọ́ fún mi, ẹ̀yin yẹn pàtẹ́wọ́ fún mi, ah, ooo, ẹ pàtẹ́wọ́ fún mi, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ bá mi pàtẹ́wọ́. Ẹ̀gbọ́n kan tó sọ, ẹ̀gbọ́n kan tí àfà King ti sọ ní comment section, ó ní ana Qur'ani, ó ní Qur'ani nìkan ló ń gbàgbọ́. Wọn bí ẹ̀dá kó sọ bẹ́ẹ̀ níwájú Professor Aláró tà sọ yìí, wọn bí ẹ̀dá kó sọ bẹ́ẹ̀ níwájú Sheikh Ajia. Ẹ máa bẹ̀rẹ̀, èmi máa jòkó báyìí, mo máa kẹ́sẹ̀ lórí ara wọn, mo máa wò já yín. Ẹ̀yin kọ́kọ́ máa jàná. Ṣẹtìrì nǹkan tá a sọ, ẹ̀yin yẹn, ṣẹtìrì, ṣẹtìrì. Mo ń sọ wípé mo fẹ́ bá Professor Aláró, mo ń sọ wípé mo fẹ́ bá Sheikh Ajia ṣe debate. Ó wá lóhun fúnra òun gan, òun tó fún mi. Now ọ̀rọ̀ wá ṣe bí ọ̀rọ̀, òun ò tiẹ̀ gba hadith gbọ́, kò gba tafsir gbọ́, kò gba kankan gbọ́. Meanwhile, ó tó bẹ́ẹ̀ kó sọ bẹ́ẹ̀ níwájú Professor Aláró. Kò sẹ́ni tó jẹ́ sọ bẹ́ẹ̀ níwájú Sheikh Ajia. Bó ṣe sọ̀rọ̀ yẹn, mo ti mọ̀ wípé tó sọ pé kullu hadhihi al-asanid lam takun mu'tabara, pé àìgbà mo ti mọ̀ pé a kò nídìí kó o sọ, má wulẹ̀ sápamọ́, má wulẹ̀ sápamọ́ wípé ìwé mi nìgbèmí gan ti tó fẹ́ jẹ́ ó yáwọ̀ sọ fáwọn èèyàn wípé ẹni àánú làwọn Professor Aláwòye náà. Ẹnu o, ok, Kings ní wàlọ́hì wàlọ́hì làzim sa'aquluhu fi hudurihim. Mi bá ìjìyàn, mi sọ pé ẹ lè sọ nínú ìjókòó wọn. No, kì í ṣe ìtumọ̀ ọ̀rọ̀ mi nìyẹn. Ẹ kọ́ bàlágọ̀ ẹ kẹ́ ti understand. Gẹ́gẹ́ sọ ni pé ẹ tó mo fi emphasize, mo kàn fi exaggerate ẹ ni pé ẹ kì í ṣe ọ̀rọ̀ tí àwọn ò gbàgbọ́ nínú ẹ̀. Mo fi emphasize àìgbàgbọ́ tiwọn nínú ẹ̀. Kì í ṣe pé bóyá nǹkan tí mo sọ ni pé mo pé actually ẹ lè sọ lójú wọn náà pé Professor Aláró, àwọn àṣà nídìí lam takun mu'tabara. Ṣùgbọ́n nǹkan tí mi fẹ́ lò bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin gan ẹ̀ gbọ́ra yín yé. Nǹkan tí mo fẹ́ lò bẹ́ẹ̀ nìyẹn. Èmi ń sọ wípé mo fẹ́ ṣe debate pẹ̀lẹ́ nìkan, ìwọ sọ pé o tó fún mi. Meanwhile, ọ̀tá ni ìwọ àtẹni tí mo fẹ́ bá ṣe debate yẹn gan. Ẹ̀yin gangan lẹ kọ́kọ́ ní ìjà tó yẹ kẹ́ kọ́kọ́ máa bára yín jà kémi gan tó wọlé. Àwọn ọmọ tí Professor Aláró àti Sheikh Ajia bá kọ́ ní kéwú tí wùwọ̀ yìí àkíńsì tẹ́ bá pàdé, ó ṣeéṣe kẹ́ gbára yín lẹ́sẹ̀ lẹ́nu jíyẹn tí bá kí lọ́mọ bá pa, ó ṣeéṣe kẹ́ lura yín fọ́ lẹ́nu kó mi tẹ́ bá wà ní. Islam òun nìyẹn tẹ́ fẹ́ defend. Islam tèmi ò mọ̀. Ó yá, sọ fún mi, ta ló nímọ̀ nínú wọ? Ta ló mọ kéwú? Gbà tó ń sọ pé ó tó fún mi sìn, Sheikh Ajia àti Professor Aláró àti wọ, ta ló nímọ̀ nínú ẹ̀yin méjèèjì? Ṣé wọ́n lólódò ni àbí Professor Aláró tó ṣùọ̀ fún mi wípé wọn lè sọ pé hadhihi al-asanid lam takun mu'tabara? Ó ní àná urakiz ala al-burhan wa altazimu bihi haythuma ajiduhu. Ṣé Professor Aláró náà àwọn ń lo ẹ̀rí? Sheikh Ajia àwọn ń lo ẹ̀rí? Àbí ìfẹ́nú làwọn ń lò tiwọn, àwọn ò follow Kúránì? Ṣe ọ ẹjá máa bọ́rọ̀ wà lọ. So ẹlẹ́kẹta, Jábúrù. Ẹlẹ́kẹrin, Jábúrù lẹ́ni kan tó tún kẹfí sí, ọkùnrin kan tó ń pè ní Jábúrù. So ẹni ọkùnrin kan tó ń pè ní Jábúrù, so òun ni wàkọ́lá àkọ̀rún, àwọn kan sọ mú ti kà. So ẹlẹ́karùn-ún, àwọn kan sọ pé Yasar àti Jábúrù ni, like Yasar àti Jábúrù. Ní tẹ́bá lọ́nà tafsir tó bá rí bákan, wọ́n ní wàkọ́lá àkọ̀rún, àwọn kan sọ pé bal kana gulamain, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ méjì kan làwọn tó ń kọ́ Muhammad yẹn. Ismu ahadihima Yasar, orúkọ kan jẹ́ Yasar, wal akhar Jábúrù, orúkọ ẹlẹ́kejì jẹ́ Jábúrù. Wá mú ìsinádùn wa so fún ìyẹn náà. So wọ́n ní
Wọ́n gba ìsinadọ̀, wọ́n ní annahu kana lahum abdan min ahli غير اليمن وكان طفلين وكان يقال لأحدهما يسار والآخر جبر فكان يقرآن التوراة. Wọ́n ní Jábùrù yẹn, wọ́n ní wọ́n máa ń ka Tàwọ́rẹ́ta, wọ́n máa ń ka Tàwọ́rọ́ ti Musa, wọ́n máa ń ka Jewish scripture, you understand? So wọ́n máa ń ka, àwọn ọkùnrin méjì yẹn, kana yaqra'ani at-Tawrah, wọ́n máa ń ka Tàwọ́rẹ́ta. Wa kana Rasulullahi rubbama jalasa ilayhima, pé Muhammad ilayhima, pé Muhammadu ó ṣeé ṣe pé ó jókòó tì wọ́n. Faqala kuffar Quraysh, àwọn Qurayshi wá sọ wípé innama yajlisu ilayhima liyata'allamu minhuma, ó jókòó sọ́dọ̀ wọn, ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni. Fa anzala Allah ta'ala, Allah wá sọ kalẹ̀, lisanu alladhi yulhiduna ilayhi a'jami wa hadha lisanu arabi, Allah wá sọ bá sìn kalẹ̀. So ẹlẹ́kẹ̀ẹ́ ni Yasaru tukun. Ẹlẹ́karùn-ún, Salman al-Farisi, nínú àwọn tí wọ́n kẹ́fìn wípé ó kọ́ Muhammad. Ẹ máa gbogbo àwọn táwọn sọ ipá wátá wọn kì í ṣe ọmọ Lárúbáwá gan. So àwọn ará Rome, Christian, Jew, you understand? So àwọn ní nǹkan tí wọ́n sọ. So nítorí pé àwọn Lárúbáwá ti, àwọn ìtàn tí Muhammadu ń sọ, àwọn Lárúbáwá ti gbọ́ tẹ́lẹ̀. So wọ́n ti gbọ́ tẹ́lẹ̀. Ẹ rùbámà ṣé mi wá tu ni bó ṣe wà mẹ́rin mo ṣe tu náà. Mo ní rùbámà, mo tu, mo ní pé bóyá ṣe bá àwọn ibi àfà ló ń sọ̀rọ̀ pé àwọn tó ń sọ̀rọ̀ ni wọ́n ní rùbámà bóyá jalasa ilayhima, you understand? So tẹ́lẹ̀ ìbá sọ pé bóyá, kò túmọ̀ sí omi pé ẹgbẹ̀gbẹ̀ wa mi sọ pé bóyá, you understand? So fọpọlọ bá nǹkan tí mo ń sọ lọ ni. So Salman Al-Farisi ẹlẹ́karùn. So wọ́n ní wa qala akharun, àwọn kan sọ pé bal kana dhalika Salman Al-Farisi, wọ́n ní ẹni yẹn Salman Al-Farisi lẹni tí ó ń kọ́ Muhammad. Dhakara man qala dhalika. So wọ́n sàsọ ilé yẹn. So sami'tu Aba Mu'adh yaqul, wọ́n ní Aba Mu'adh. So wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n sọ isnad wà nínú tafsir Tabari látọ̀dọ̀ gbogbo pátá, an Abi Najih an Mujahid, walaqad na'lam, nípa àyà tó sọ̀rọ̀ yẹn pé walaqad na'lam annahum yaquluna innama yu'allimuhu bashar, pé àwọn mọ̀ pé èèyàn ló ń kọ́. Qala kuffaru, qala qawlu kuffaru, pé ọ̀rọ̀ àwọn kèfèrí Kùrẹ́ṣì ni, innama yu'allimu Muhammadan abdu ibn al-Hadrami, pé ẹrú kan tó jẹ́ àwọn ará àwọn ọmọ al-Hadrami ni wọ́n kọ́ Muhammad, wa huwa sahibu kitab, ó dẹ̀ jẹ́ ẹni tó ní ìwé, sahibu kitab, like sahibu kitab, like sahibu kitab, like Christian na wọn nínú àwọn, ó wà ní ọ̀kan nínú àwọn ẹ̀dẹ̀ nǹkan tó rí yín fi kú nìyẹn, tẹ̀ fi kú ní Islam. Mò ń sọ̀rọ̀, mo ka ọ̀rọ̀ ẹyọ kan tó ní rúbà mọ́ lásán tí mo dẹ̀ tu bí rúbà mọ́ ṣe ń túmọ̀, tí mi ṣàbòsí kankan mẹ́, ó dẹ̀ tẹnu mọ́ rúbà mọ́ yẹn látàárọ̀. Nǹkan tó rí yín fi dọ́ta nìyẹn tẹ̀ fi lè gbọ́n mọ́ láyé. Àwọn ọ̀rọ̀ tí mo ti sọ látàárọ̀ tó yẹ sí pé mò ń ka àwọn sọ rúbà mọ́ níbẹ̀ o, èyí tó yàjà sọ rúbà mọ́, oríṣiríṣi event ni o, event tí ò jọra wọn, oríṣiríṣi event tí ò jọra. Ìdí tẹ́ fi dìdìrín nìyẹn, tẹ́ fi gọ̀ ẹ̀ lè kó ní Islam láyé yín, ẹ kàn ponú àṣẹ ní búyín. Ìdí tẹ́ fi lè kó ní Islam yẹn, mo ń ka ọ̀rọ̀ ibi tí mo kàn ti sọ rúbà mọ́ lásán, tẹ́kẹ̀ tí mo rúbà aládùúgbò ọ̀rọ̀ tí mo ti kà tí ò sí rúbà mọ́ ń bẹ̀, tán sọ wípé àwọn kò fáàrù Kùrẹ́ṣì wọ́n rí tó wọlé tọ́ lágbáyà tó, èyí tí mo kàn rọra kà tó ní rúbà mọ́ nínú, ó dẹ̀ takú síbi rúbà mọ́ yẹn, ó dẹ̀ comment látẹ̀kan pé rúbà mọ́, rúbà mọ́ ló sọ, bóyá bóyá ó jòkó tì wọ́n. Ṣé story yẹn nìkan ni story nínú àwọn story tí mo ti ń kà ní? Like ẹgbà wa ọ̀rọ̀ oríṣiríṣi, àwọn kan story yìí ó lọ báyìí, story yìí lọ báyìí, story yìí lọ báyìí. So story èyí tó wá ní rúbà mọ́ ní ó wá tẹnu mọ́ rúbà mọ́. Ẹ̀ẹ́dẹ̀ máa claim pé ilẹ̀ gbọ́n jù. Nǹkan tó bá ń dùn mí lọ́rọ̀ yìí nìyẹn. Lọ́dún tí yín báyìí ṣe tó bá ti ń ṣe Islam ló gbọ́n jù, òun ló ní làákàyè jù. So Salman Al-Farisi, wọ́n ní waqala akharun, àwọn kan sọ pé Salman Al-Farisi ni, wọ́n ní bal kana dhalika Salman Al-Farisi. Tí mo ti ka ni? Ok, mo ti ka. So ó jẹ́ ẹlẹ́karùn. Ẹlẹ́kẹfà nínú Tafsir Tabari, wọ́n ní waqila, àwọn kan sọ pé inna alladhi qala dhalika, ẹni tó sọ̀rọ̀ yẹn nípa Muhammad wípé Muhammadu èèyàn ló ń kọ, wọ́n ní rajulun katibun li rasulillah, ó jẹ́ nìkan tó máa ń kọ ọ̀rọ̀ fún Muhammadu tẹ́lẹ̀tẹ́lẹ̀, irtadda anil Islam, ó wá kó nínú Islam. Tafsir Tabari ni ẹ̀. Wọ́n ní ó jẹ́ ẹnìkan tó máa ń kọ ọ̀rọ̀ fún Muhammad tẹ́lẹ̀tẹ́lẹ̀, ló bá fi Islam kalẹ̀, ló bá fi Islam kalẹ̀. So àwọn àgbà ìgbà wa hadith yẹn wa, wọ́n ní akhbarani Yunus an Ibn Shihab qala akhbarani Sa'id ibn Musayyab anna alladhi dhakara Allah innama yu'allimu bashar, wípé ẹni tí Allah sọ wípé tán sọ nínú Quran ní Suratul Nahl verse 103 wípé òun ló ń kọ́ Muhammad yẹn, pé ẹni yẹn innama futina ilayhi, wípé ẹni yẹn ó rí fìtínà. Like kàtà bá wílò rí fìtínà ni pé ó kó nínú Islam, ó rí ṣàkù, ó rí iyèméjì lọ́kàn yẹn, like ah, torí pé innahu kana yaktubu al-wahyi, pé ọkùnrin yẹn, like ẹni wọ́n ń sọ̀rọ̀ nípa áyà yẹn wípé ẹni tó ń kọ́ Muhammad, àwọn èèyàn, àwọn afá onítẹ̀fsíìrì ń gbìyànjú láti ṣàlàyé according to observations and narrations. Wọ́n ń tẹ̀ láti jẹ́ ká mọ̀ ta ni Allah ń bá wí wípé àwọn Kùrẹ́ṣì ń sọ nípa ẹ̀ wípé òun ló ń kọ́ Muhammad, ta làwọn Kùrẹ́ṣì ń sọ wípé òun ló ń kọ́ Muhammad. So nínú àwọn observations àtẹ̀gbàwá, òun ni pé ọkùnrin kan ó máa ń kọ nǹkan fún Muhammad tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá kúrò nínú Islam. Wọ́n wá gba ìgbà wá yẹn wípé ọkùnrin yẹn Ó ní iyèméjì lọ́kàn rẹ̀. Innahu kana yaktubul wahya, ó máa ń kọ wáhàyí ẹ̀rọ sáà, ó máa ń kọ wáhàyí. Fakana yumli alayhi Rasulullah, Muhammad máa wá ń sọ fún wípé kìí ṣe wáraka lélẹ́yìí, bàbá mi, ẹ follow mi, kìí ṣe wáraka lélẹ́yìí, eléyìí ò kìí ṣe wáraka o. Ẹ understand? Eléyìí ò kìí ṣe wáraka. So ẹni yẹn ń bá Muhammadu ṣe. Nínú àwọn observations tó tún rí àtàwọn narrations tó ń rí àtàwọn ìtàn tó ń rí ni wípé ó ti lọ́kùnrin kan tó máa ń bá Muhammadu kọ ọ̀rọ̀. Ọkùnrin yẹn wá lóhùn òṣì Islam mọ́. Òun ni narration yìí ló wá ń ṣàlàyé pé ó máa ń bá Muhammadu kọ wáyìí kalẹ̀. Tí Muhammadu bá sọ pé fakana yumli alayhi Rasulullah, Muhammadu máa wá sọ wípé ó yá, kọ ilé. Pé àwọn àyà Kùránì, tẹ́ bá lọ wo àwọn àyà Kùránì náà lè ẹ ti understand, èyí tẹ́ bá máa ń ka Kùránì lábá, ń ka Kùránì lábá, wàkí kìíní kan, hakimun alim, adhabun shadid, alimun azim, azizun alim. Ẹ ṣe ń bá mi lọ? Ṣe ti mọ̀, ṣe mọ̀ pé àwọn verse alimun hakim kan, bó ṣe máa ń parí àwọn verse yẹn nìyẹn. So Muhammadu máa ń fẹ́ parí verse kọ̀ọ̀kan. Tí Muhammadu bá fẹ́ parí, Muhammadu máa ń sọ fún ẹni tó bá kọ ọ̀rọ̀ yẹn pé ó yá, kọ semion alim sí bíbáyìí, tàbí azizun hakim ní kó kọ sí bíbáyìí. Wa ghayru dhalika min khawatimil ayi, àti àwọn nǹkan mìíràn bẹ́ẹ̀ tó jẹ́ àwọn nǹkan yẹn ló parí àyà. Thumma yashtagilu anhu Rasulullah. Tí Muhammadu bá ti wá sọ fún arákùnrin tó ń bá kọ Kùránì yẹn, tó ń bá kọ ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ pé ó yá, kọ báyìí, tó wá rí nǹkan tó máa fi parí verse yìí. Tí wọ́n ti wá sọ fún ẹni tó ń bá kọ ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀, wọ́n ní Muhammadu máa wá busy pẹ̀lú wáyìí, ó máa gbójú kúrò lọ́dọ̀ ọkùnrin yẹn. Tó bá ti wá gbójú kúrò lọ́dọ̀ ọkùnrin yẹn, thumma yashtagilu anhu Rasulullahi shawama alayhi wa salat wa huwa ala alwahyi, Muhammadu máa wá gbójú kúrò lọ́dọ̀, Muhammadu tó máa busy pẹ̀lú wáyìí ẹ̀. Fayastafhimu Rasulullahi shawama alayhi wa salat ìlọ Muhammadu pé bóyá ó lè ti gbàgbé. Muhammadu ní bóyá kọ alimun hakim sí ibà, rọ̀wú fún rahim sí ibà. Ọkùnrin yẹn máa bí Muhammadu padà. Ẹ mọ̀ pé kárí bébì ni mò ń gbà wáyìí, ẹ mọ̀ pé Muhammadu ṣe máa ṣe ìyẹn bá gbà wáyìí, ó yá, kọ alimun hakim síbi, ó yá, kọ rọ̀wú fún rahim, ó yá, kọ wàkílùn wàyíd, kọ sí ibà. So ká ní pé ọkùnrin Muhammadu wá busy padà. Ẹ mọ̀ pé mo ti sọ, èmi ni Muhammadu, mo ti sọ̀rọ̀ pé akọ wàkílù, mo wá busy padà, mo wá ń ṣe báyìí padà, mo wá ń gbọ̀n padà. So ọkùnrin yẹn wá ń bi mí padà wípé Muhammadu, ah, èmi mà ti gbàgbé, ṣé lèyìn ló ní kí n fi wàkímù wàlímù sí, àbí wàṣírù wàlímù, àbí wàlímù ṣàbù, àbí kọ̀yúmù kọ̀rímù? Ẹ bá mi lórúkọ àwọn yẹn, ẹ orúkọ àwọn Lukumanu kọ̀rímù, wàhídí wàṣíù, kọ̀ríbù wàkíl, tọ̀yíbù Jabarun Jamiu. Ẹ̀hẹ́, thank you bàbá mi. Èyí náà fi ti ìwọ náà fi tiẹ̀ kún Jabarun Jamiu. Ẹ̀ ẹ̀ ah oh, bàbá mi nìkan náà fi tí wọn kalẹ̀. Jabarun Jamiu, kí tún ni? Alimi Jamiu. Gbogbo àwọn parí yẹn, Tọ̀yíbù Aliu, Jabarun Jamiu, Jabarun Jamiu, Jabarun Jamiu, Wasilan Wasiu, gbogbo àwọn parí yẹn, Wasilan Wasiu, Jibrilun Wasiu, Jibrilun Angel, Wasilan Wasiu, Mangidi Kasim. Tí Muhammadu bá ti ní Jibrilu Jibrila, tí Muhammadu Ibrahim ń Barim, Aziza Aziu. So ẹ ṣe oúnjẹ àárẹ̀ ẹ̀yìn tèmi, àwọn parí verses yẹn, Kazumu Kamilu Abari. So àwọn parí verses yẹn pé alimun hakim kọfúrún, Muhammadu máa sọ pé ó yá, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin náà lọ́wọ́ Kùránì yẹn? Ẹ mọ̀ pé tẹ́ bá lọ́wọ́ Kùránì, ẹ máa rí pé ẹni tó mọ̀ọ́mọ̀ fi àwọn kan yẹn sí ni, tó máa ṣe bí like sájà ẹ̀rọ sáà, so tó máa bí Suratul Qamar lápẹ̀rẹ̀. Ṣe àpé Suratul Qamar rọ̀ ló parí gbogbo ẹ̀ látòkè délẹ̀, rọ̀ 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 rọ̀, Muqtadir, ẹ̀rọ sáà, so Muqtadir, gbogbo ẹ̀ rí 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 ló parí. So wọ́n máa fi ṣe Muhammadu máa sọ fún pé ok, bíbá fi gọ̀ fún rọ̀ yìí. Tí Muhammadu bá ti wá busy tó ti gbà wá yìí lọ, ọkùnrin máa bí Muhammadu léèrè wípé fàyẹsẹ́fì mọ̀ Rasulullah, ó máa bí Muhammadu fàyẹkùl, ṣe Azizun Hakim, ah, àfa Muhammadu umma ti gbàgbé, ṣé Azizun Hakim ni mo máa fi sí bíbá yìí ni, aw Sami'un Alim, tàbí Sami'un Alim ni kí n fi sí Ibi báyìí tàbí sẹ̀míọ̀n aw azizun alim, tàbí azizun alim ni, kò yé mi, ṣé azizun hakim ni tàbí sẹ̀míọ̀n alim tàbí azizun alim? Fayaqulu Rasulullah shawama alayhi wa salat. Ẹgbọ́n kan tán ní Muhammadu máa sọ tọkùnrin yẹn bá ti bí, ọkùnrin yẹn máa ń kọ wáyé fún Muhammadu. Tí Muhammadu bá ti wá ní kókó nǹkan tí ó bá ti wá lè kọ, ó máa béèrè lọ́wọ́ Muhammadu pé, "Ah, mo ti gbàgbé nǹkan tó ní kí n sí." Muhammadu máa sọ fún mi pé, "Ayu dhalika aw ayya dhalika katabta fahuwa kadhalika." Ó bá kọ azizun hakim, ó bá kọ sẹ̀míyún alim, ó bá kọ azizun alim, ṣàkọ̀kan. You understand? Ṣàkọ̀kan. Muhammadu máa sọ fún bẹ́ẹ̀. Ah, mi ìrántí ìtorí gẹ́gẹ́ Muhammadu máa ní ṣàkọ̀kan. Fafatanahu dhalika. Ọkùnrin tó ń kọ́ ọmọ tó ń bá Muhammadu kọ́ wáyé yẹn, ah, kì í ṣàkọ̀kan bíi ti báwo, tó túmọ̀ sí pé Muhammadu gangan ti gbàgbé nǹkan tó ń sọ. So faqala inna Muhammadan yakilu dhalika ilayya. Ọkùnrin wa sọ pé, ah, Muhammadu ń fi kíní ẹ̀ ti sọ́dọ̀ mi pé kí n máa mú wa. Fa aktubu ma shi'tu. Ó ní òun kàn máa kọ nǹkan tó wù òun síbẹ̀. Ó ní kí n kọ nǹkan báyìí, òun rántí mọ́, òun rántí bó ṣe ní kóun kọ mọ́. Ó máa ní kóun mú kan, òun máa wá fi nǹkan tó wù òun síbẹ̀. Fa aktubu ma shi'tu, máa kọ nǹkan tó wù mí síbẹ̀. So eléyìí, wa huwa alladhi dhakara fi, wa huwa alladhi dhakara, ó ti yé. So bá máa so ìyẹn náà nínú àwọn ẹni tán kẹfí sí. So nínú àwọn ọ̀rọ̀ tí ó wà ní tó ní ṣe pẹ̀lú. So gẹ́gẹ́ bá ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, a sọ wípé Muhammadu reply. So bóyá wọ́n máa fẹ́ tó bí 12 ká tó parí ètò lẹ́yìn. So because mo fẹ́ ka àwọn kìíní yẹn dáadáa, so mi ìdẹ́fẹ́ tún fẹ́ padà wá sórí who wrote Quran next time, you understand? So wọ́n ní gẹ́gẹ́ bá ṣe ń bá lọ, so reply tí Allah fún àwọn Kùrẹ́ṣì, so ó sọ fún wọn pé language wọn yàtọ̀. A ti sọ wípé reply tí ò bá làákàyè mu ni. Kí language yẹn yàtọ̀ kò túmọ̀ sí pé ẹni yẹn ò lè kọ́ ẹ ní nǹkan. So logic tó pure. So Allah bẹ̀rẹ̀ sí dẹ́rù bà wọ́n. Another ìsìn mítàlá fún wọn, ó ní innama yaftari al-kadhiba alladhina la yu'minuna bi ayatillah. Àwọn tó ń parọ́, àwọn làwọn tí wọ́n gba Allah gbọ́. Ulaika humul kadhibun, àwọn ni òpùrọ́, àwọn ni ẹni tó ń parọ́. Dhalika bi annahum mustahabbu al-hayata ad-dunya ala al-akhirah. Ìyẹn jẹ́ ibẹ̀ nítorí pé wọ́n ka ilé ayé kún ju àlìkìyàmọ̀ lọ. Wa anna Allaha la yahdi al-qawma alkafirin. Allah kì í fi àwọn tó bá ti jẹ́ kèfèrí, Allah kì í fi wọ́n mọ̀nà. Ulaika alladhina taba'a Allahu ala qulubihim. Àwọn yẹn ni Allah ti sí ọkàn wọn pa, wa sam'ihim, àti ìgbọ́rọ̀ wọn, wa absarihim, àti ìrìnà wọn. Ulaika humul ghafilun. Àwọn yẹn ni wọ́n ti fọ́nú fọ́ra. La jarama annahum fil akhirati humul khasirun. Kò sí èméjì wípé tó bá jọ́ bí alkiyama, àkó, I mean, kò sí abalajọ òun ni la jarama, kò sí èméjì, like la jarama yà, kò sí èméjì. La jarama annahum fil akhirati humul khasirun. Kò sí èméjì wípé tó bá jọ́ bí alkiyama, inú ẹni òfò ni wọ́n máa wà. You understand? Ẹ wo aláwa tó gbogbo ẹjọ́ yẹn lọ nítorí pé kíni? Nítorí pé wọ́n fẹ̀sùn kan Muhammadu pé lágbájá báyìí ló ń kọ, tàmàdù báyìí ló ń kọ. Kàkà tó yẹ kálà sọ wípé ẹ mọ ẹni tó ń kọ wá, ẹ jẹ́ ká jọ ṣe fàǹfà láàrin ara wa, ẹ mú wá, ta lẹ sọ wípé ń kọ́ mi? Ó yẹ lọ pé ẹnu àwọn tá a ti dárúkọ, a ti sọ ẹ Wárọ́kọ́, ká ti sọ pé Wárọ́kọ́ ti kú. Abdul Rumi yẹn ló mú wá, Ya'ish ẹ lọ pè wá, Jábúrù ẹ lọ pè wá, bí òun ló ń kọ́ mi, ẹ jẹ́ àbí léèrè bí òun ló ń kọ́ mi. Allah máa sọ bẹ́ẹ̀. Allah sọ pé ẹ lọ pé lágbájá ọmọ lágbájá wá, bí òun ló ń kọ́ mi. You understand? Allah máa sọ bẹ́ẹ̀. So instead kálá pè wọ́n fún debate, you understand? So Allah ò ṣe yẹn. Instead kí Muhammadu pè wọ́n fún debate pé ó yá, mo challenge yín, ẹni tẹ́ ẹ sọ pé ń kọ́ mi yẹn, Jábúrù, ó yá, ẹ lọ pé Jábúrù wá, bóyá ṣé wọ́n ló ń kọ́ mi, kán wá bí Jábúrù face to face pé ṣé wọ́n ló ń kọ́ mi ní nǹkan tí mo sọ, kí wọ́n wá bí Ya'ish léèrè, kí wọ́n wá bí Salman Al-Farisi léèrè wípé ṣé wọ́n ló ń kọ́ mi ní nǹkan tí mò ń kọ́, tí mò ń sọ fáwọn èèyàn. Allah ṣe yẹn. So Allah bẹ̀rẹ̀ sí ní ṣe ìlérí ìyà, ìlérí ìyà, ìlérí ìyà lọ. Ṣé yẹn wà logical sí ẹ, ọmọ ìyá mi? Ìròrí lèmi ń pè é sí, mo fẹ́ kó lò làákàyè mi fẹ́ kó gọ̀kú, mi fẹ́ káyé ẹ bàjẹ́ tán pátápátá, you understand? So ìwọ náà ronú sí, ṣé ẹni tó jẹ́ Ọlọ́run Olódùmarè tó dá gbogbo wa pátápátá kò ní lágbára àti lè fèsì tó máa yóyàn lọ́kàn, tó máa wà muqni', tó máa wà sufficient? Kò ní lè fèsì. Ó máa jẹ́ sí pé nígbà tí wọ́n bá ti challenge ẹ̀, ìdẹ́rù ìyà, ìyà lásán ló máa fi dẹ́gbà. Ṣé kò ti yẹ wípé ọmọ làkejì ẹ tó ń gbìyànjú àti control ẹni, nígbà tí n bá sọ fún ẹ wípé Ṣùébù, kí ló tó fi ṣe báyìí, tó wá ní bó ṣe wù ẹ́ tó fi kó ṣe nìyẹn, kí wá ní bó ṣe ṣe yẹn, tó bá ti lè ṣe bó ṣe tẹ́ mi lọ́rùn, mo máa wọná wá ṣe kíní kan. Ó ti mọ̀ wípé mo ń gbìyànjú àti jẹ́ kó pẹ́ kí nǹkan tó yẹ kí n ṣe, ká ní pé òdodo nìkan tèmi sọ, ó yẹ kí n explain fún ẹ logically ìdí tó fi gbọdọ̀ ṣe nǹkan yẹn bó ṣe yẹ kí wọ́n ṣe yẹn ni. Mo máa explain fún ẹ Logically wípé ok, lágbájá, nǹkan tó ń ṣe ìkọlù ẹ̀ kò ṣe eléyìí ló ẹ̀ kò ṣe. Kì í ṣe pé mo máa fi ìyà iná dẹ́rù báyìí. Tí bá ti ń fi ìyà iná dẹ́rù báyìí, mo fẹ́ enslave ẹni, mo fẹ́ kó ọpọlọ kó lórí ẹ̀, kí n kó pàǹdà síbẹ̀ ni, bíi ti àwọn wèrè kan ní comment section, bíi ti àwọn wèrè kan ní comment section tó yẹ sí pé eré wọn ti dógún, you understand? So torí wọn ti dógún àti kó ní Islam wọn gan bóyá ni, you understand? Nítorí pé Islam fit wọn gan ẹ̀ pé bó bá ṣe ya dìdìrín sí, bórí ẹ̀ bá ṣe burú sí, Islam ṣe máa fit ẹ̀ sí. You understand? Bí àwọn wèrè kan ní comment section, ó ti báyìí sí. So bó bá ṣe ya wèrè sí, bó bá ṣe gọ̀ sí, bó bá ṣe ponú sí, báyìí ẹ̀ bá ṣe ta sí, ó ti yé. So bẹ́ẹ̀ ni Islam ṣe máa, Islam máa fit ẹ báyìí. Ó máa dàbẹ́ ni pé ó máa dàbí ready made wá látọ̀run ni, ó máa fit ẹ báyìí. Ẹ mọ̀ pé Islam máa ń fit yẹn? Ẹ mọ̀ pé Islam máa ń fit yẹn? Ẹ ṣé ẹ mọ̀? Ẹ mọ̀ pé ẹ̀yin èèyàn, ẹ mọ̀ pé Islam máa ṣe lóòótọ́? Sincerely speaking, Islam máa ń fit yẹn. Islam máa ń fit yẹn. Islam máa ń fit yẹn. Àwọn kan bẹ jẹ́ pé sincerely speaking, Islam fit wọn torí pé wọ́n gbọ́. Sincerely speaking, wọ́n lè ronú. Sincerely, Islam tán bá ṣe Islam, Islam ló yẹ kán ṣe. So because wọ́n ti gọ̀ ju kán má ṣe Islam lọ. So like èèyàn á máa gọ̀ ju kó má ṣe Islam lọ. Like tí èèyàn bá ti gọ̀, èèyàn lè gọ̀ débi pé ah, ibi tá gọ̀ èyí dé, o gbọ́dọ̀ má ṣe Islam, you understand? So bí irú àwọn wèrè kan ní comment section, so tí wọ́n ń sọ̀rọ̀. So now, but ẹ̀dùn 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 jama, ẹ̀yin èèyàn mi, mo fẹ́ ká ronú sí nǹkan kan bíbá. Mo fẹ́ ká ronú sí nǹkan kan bíbá. Mo fẹ́ ká ronú sí nǹkan kan ní bíbá. Èsì tá la fọ̀ yìí, ká gbà pé mo fa ìgbà mùsùlùmí kan kó wá sọ̀rọ̀. Èsì tá la fọ̀ yìí, tó bá ti lè ní another response láti fi ṣàlàyé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yàtọ̀ sí response tèmi kó kónáyà, response Allah tí a gbádànù tí mo sọ pé response rádaràda ni, tó bá ti ní response míì tó lè fi argue ọ̀rọ̀ yẹn tó ju response tí Allah fún àwọn Kùrẹ́ṣì lọ nínú Kùránì nígbà tí àwọn Kùrẹ́ṣì accuse Muhammadu wípé èèyàn ló ń kọ, tó bá ti ní another explanation, definitely ó gbọ́n ju Allah lọ. Mo sọ fún 100%, definitely ó gbọ́n ju Allah lọ. Ó kàn ń fira ẹ ṣarú ṣẹrú lọ́dà Allah ni. Mo fẹ́ jẹ́ kó mọ̀ yẹn dájú. Tó bá ti lè, because how come tí ẹ máa sọ wípé tán máa accuse yẹn wípé lágbájá ló ń kọ́ ẹ ní nǹkan? Ibi tí point wa gangan tó sinlẹ̀ sí gangan nìyẹn, níbi tí point wa tó fìdí jókòó sí gangan nìyẹn. What was the response? What was Allah's response? Ní kí ni response Allah nígbà tí wọ́n accuse ẹ̀? Ibẹ̀ gangan ni point wa jókòó sí jù. Allah sọ fún wọn wípé nítorí pé èdè ẹni tó ń kọ́ Muhammadu àti Kùránì tí Muhammadu ń kà jáde, èdè yẹn ò papọ̀, ìdí nìyẹn tí ò fi gbọdọ̀ jẹ́ sí pé kì í ṣe èèyàn ló ń kọ́. Ẹ wo logic, you understand? So tó bá ti lè ní ọ̀rọ̀ mi, a jẹ́ sí pé o gbọ́n onílàáká ìjọ Allah lọ. So ẹ ká lọ sínú Suratul Furqan, verse 4 to 6. Wa qala alladhina kafaru in hadha, I mean, in hadha illa ifkun iftara. Àwọn tí wọ́n ṣe kèfèrí sọ wípé ah, irọ́ tí Muhammadu dáadáa parọ́ ẹ̀ ní nǹkan yìí, wa a'anahu alayhi qawmun akharun, tí àwọn èèyàn kan dẹ̀ ràn lọ́wọ́ lórí ẹ̀. Like àwọn kèfèrí, nínú nǹkan táwọn kèfèrí tún sọ òun ni wípé nǹkan tí Muhammadu sọ, irọ́ tí Muhammadu dáadáa parọ́ ẹ̀ ni. Àwọn tí wọ́n wá ràn lọ́wọ́ lórí irọ́ yẹn, qawmun akharun, àwọn èèyàn mi ni. Allah wá ń fún wọn lésì pé faqad ja'u zulman wa zura, irọ́ ni wọ́n ń pa o, àbòsí náà ń ṣe o, irọ́ náà ń pa o, kì í ṣe àwọn èèyàn míì náà ń kọ. Ẹ̀wì sí sálà fún wọn. Kí ló ṣe kí Allah sọ wípé ókè o, wa qala alladhina kafaru in hadha illa ifkun iftara, àwọn tí wọ́n ṣe kèfèrí sọ wípé irọ́ ni tí Muhammadu òun fúnra rẹ̀, wa a'anahu alayhi qawmun akharun, àwọn èèyàn kan náà dẹ̀ ràn lọ́wọ́. Fahatul qawm unaqishuhum, ó yẹ gbé àwọn èèyàn yẹn wá kí n bá wọn ṣe munaqasha. Ṣẹ́yìn lẹ́kọ́ mi tàbí kìí ṣe? No, Allah ní irọ́ náà ń pa mọ́, irọ́ náà ń pa. Kò dẹ̀ deny relationship òun àtàwọn èèyàn yẹn. Ó túmọ̀ sí pé wọ́n pọ̀. Definitely àwọn èèyàn tá a ti ń kà, definitely àwọn èèyàn yẹn, gbogbo wọn náà kó sábẹ́ kí ni Muhammadu mọ gbogbo, àti Jábùrù ni, àti Yaesh, àti Salman Al-Farisi, àti ẹrú kan tó wá láti ilẹ̀ Rome. Muhammadu ń bá gbogbo wọn ṣe. Muhammadu máa ń tójú bọ́ lé ẹyọ kọ̀ọ̀kan nínú wọn tí wọ́n mọ̀ pé Muhammadu, àwọn alábàáṣe Muhammadu ni àwọn ẹni tọ́lẹ̀ mọ̀ pé Muhammadu máa ń wọlé lọ́tọ̀ wọn. Kí ni Muhammadu ló ń ṣe lọ́dọ̀ wọn? Ó ti yé. So wọ́n ní waqalu asatirul awwalin iktatabaha fahiya tumla alayhi bukratan wa asila. Wọ́n ní waqalu, àwọn Kùrẹ́ṣì sọ wípé asatirul awwalin, gbogbo nǹkan tó ń ka, nǹkan táwọn ti gbọ́ tẹ́lẹ̀ ni, nǹkan táwọn ẹni ìṣáájú náà ń kà fáwọn náà ní tó ti ń sọ fáwọn ti pẹ́, àwọn ti gbọ́ lẹ́nu àwọn Christians, àwọn ti gbọ́ lẹ́nu àwọn Jews.
Iktatabaha, ó copy ẹ̀ ní. Fahiya tumla alayhi bukratan wa asila. Àárọ̀ ọ̀sán, àárọ̀ àtàlẹ́ náà fi ń kọ́ Muhammadu ní nǹkan tó ń ka. Àwọn alábàá náà accuse Muhammadu. Kúl aláwọ̀ sọ fún Muhammadu wípé èsì tálà fún Muhammadu ni ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ ká ṣe bíbẹ̀, mo fẹ́ ká máa wo ọ̀rọ̀ àwọn Kùrẹ́ṣì, ká máa wo response aláàlú yẹn, logical aspect, philosophical aspect, ká máa fi wo, ká máa wo ọ̀rọ̀ táwọn Kùrẹ́ṣì sọ, ká máa wo èsì tálà fún wọn padà ìpè ẹ̀rọ. So ẹ ti rí a lot of accuses lóríṣiríṣi verses làwọn alárúbáwá. Mo ti sọ lẹ́ẹ̀kan wípé why tó fi jẹ́ sí pé àwọn alárúbáwá continue láti máa accuse Muhammad continuously wípé kìíní akọ ẹnisẹ́ nínú ọ̀kan nínú Suratul Furqan, ọ̀tọ̀ ní ti Suratul Nahl láti sọ. Waqalu asatirul awwalin, wọ́n ní àwọn story àwọn ẹni àtijọ́ ni táwọn ti ń gbọ́ tó ti máa ń kà fáwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Muhammadu ó gbà kankan wà, revelation kọ́. Aláwọn sọ fún Muhammadu pé kó máa fún wọn lésì pé kul anzalahu alladhi ya'lamu sirr. Muhammadu sọ wípé, sọ fáwọn Kùrẹ́ṣì wípé, sọ fáwọn kèfèrí wípé ẹni tó ń sọ̀kalẹ̀ òun ni ẹni tó mọ ìkọ̀kọ̀, fi samawati wal ard, ní sámà àtilẹ̀, innahu kana ghafuran Rahima, ó jẹ́ aláforíjì, ó jẹ́ oníkẹ́. Ṣé sì nìyẹn? Ṣé èsì nìyẹn? وقالوا ما لهذا الرسول يأكل الطعام ويمشي في الأسواق لولا أنزل عليه ملك فيكون معه نذيرا. Àwọn ni kí ló ṣe eléyìí tó pèrè lójíṣẹ́? Ya'kulu ta'am, ó ń jẹun, yamshi fil aswaq, ó ń rìn nínú ọjà káàkiri. So Quran ni mò ń kà báyìí, Quran ni mò ń kà, Suratul Furqan verse 4 dé verse 8. You understand? So ẹ wo àwọn èsì tí Allah fọ ìgbà tí wọ́n tún nínú Suratul Furqan, àwọn alárúbá tún accuse Muhammad again wípé ohun àwọn èèyàn kan náà ń kọ ẹrú àwọn èsì tára fọ. Ẹ ká sáré ka tafsiru díẹ̀. So nípa wọ́n ní wa qala alladhina kafaru in hadha illa ifkun iftara, àyà tá la sọ inú Suratul Furqan àyà 4 wípé àwọn kèfèrí sọ wípé ẹni tó ń kọ Muhammad wípé Muhammad irọ́ ni o, irọ́ ló ń pa, àwọn kan wá ràn lọ́wọ́ lórí irọ́ yẹn. Ìgbà tí àtọ́bá dídé bíbẹ̀, ó ní yaqulu ta'ala dhikruhu, ó ní Allah sọ wípé wa qala haula'il kafiruna billah, àwọn tí wọ́n gba Allah gbọ́ yìí, alladhina ittakhadhu min dunihi aliha, àwọn tí wọ́n mú àwọn ṣìgìdì míì papọ̀ mọ́ Allah, tí wọ́n sin ṣìgìdì Allah nìkan. Ma hadha al-Qur'anu alladhi ja'a bihi Muhammad, ja'a bihi Muhammad, Kùránì tí Muhammadu mú wá fún wa yìí kò jẹ́ nǹkan illa ifkun, ju irọ́ lásán lọ, yaani illa kadhibun wa buhtan, irọ́ lásán ni o tó dáadáa parọ́. Iftarahu, òun ni ikhtalaqahu wa takharrasahu bi qawlihi, òun ni wa a'anahu alayhi qawmun akharun, àwọn èèyàn kan ni wọ́n ràn lọ́wọ́ tí wọ́n bá fi àwọn story yẹn tán bá kìbọ̀ tán kìbọ̀ tán yọ suppression, multiplication, tán ṣe gbogbo ẹ̀, tán ṣe math sí. You understand? So dhukira annahum kanu yaqulun, wọ́n gbà wá wípé wọ́n máa ń sọ wípé innama yu'allimu Muhammadan hadha alladhi yaji'una bihi al-yahud, àwọn Yahudi ni wọ́n kọ́. Another allegation, àwọn Yahudi náà kọ́. Fadhalika qawluhu wa a'anahu alayhi qawmun akharun, àwọn èèyàn kan náà kọ́. Ó túmọ̀ sí pé níbí báyìí wọ́n mú wá ní plural, àwọn èèyàn kan náà kọ́. So àtọ́bá ní àwọn Yahudi ni wọ́n sọ. Yaqul wa a'ana Muhammad ala dhalika al-ifk alladhi iftarahu yahud, àwọn Yahudi ràn lọ́wọ́ lórí irọ́ tó ń pa yẹn. So wọ́n bá gbé kíní ẹ̀ kalẹ̀, you understand? So ẹlẹ́keje, so ó túmọ̀ sí pé àwọn Jews, so àti ẹlẹ́kẹfà àwọn Jews nínú àwọn tí a kẹ́fín sí pé wọ́n kọ́ Muhammad tó wá nínú àwọn narrations Islam, òun náà ni àwọn Jews táwọn Lárúbáwá tí wọ́n pariwo síta. So ẹlẹ́keje òun náà ni Abu Fukaha àti Adas. Abu Fukaha àti Adas náà nínú àwọn tí àwọn Lárúbáwá tí wọ́n pariwo wọn síta wípé wọ́n kọ́ Muhammad ni. Ibo láti máa rí eléyìí? Wà nínú tafsiru Tabari. Wọ́n ní nípa wàkọ́ nínú tafsir Suratul Furqan verse 4 yẹn náà ni wọ́n ní qawluhu ta'ala, ọ̀rọ̀ tí Allah sọ, wa qala alladhina kafaru, ya'ni mushriki Quraysh, pé Allah sọ wípé àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ Quraysh. Wa qala Ibn Abbas sọ wípé alqa'il minhum dhalika an-Nadr ibn al-Harith, ẹni tó ń sọ̀rọ̀ yẹn ni an-Nadr. Wa kadha kullu ma fi al-Qur'an fihi dhikru al-asatir, gbogbo nǹkan tó bá ti wà nínú Qur'an tán sọ wípé ọ̀rọ̀ àwọn ẹni ṣáájú ni, ọ̀rọ̀ àwọn ẹni ṣáájú ni, nǹkan tó sọ ni wípé an-Nadr, ọkùnrin kan, an-Nadr ibn al-Harith ló ń sọ̀rọ̀ yẹn. Qala Muhammad bin sọ sọ̀rọ̀ lọ kọ́rọ̀ magun, ó ní wa kana mu'dhiyan lin-nabi, wọ́n ní ó máa ń fara ní Muhammad. In hadha ya'ni al-Qur'an, eléyìí illa ifkun, ní pé Qur'ani Allah sọ pé wọ́n ní Qur'ani o, illa ifkun, kò ju irọ́ lọ, iftarahu ay kadhibun ikhtalaqahu, irọ́ tí Muhammadu hun ni, wa a'anahu alayhi qawmun akharun, àwọn èèyàn míì dẹ́ràn lọ́wọ́, ya'ni al-yahud, àwọn Yahudi, you understand? So àwọn Yahudi náà lọ́wọ́. Wa qalahu Mujahid, Mujahid ló sọ̀rọ̀ yìí, Mujahid náà àwọn tàbí òní. Wa qala Ibn Abbas, Ibn Abbas tó jẹ́ sàbí, ó ní al-muradu bi qawlihi, ó ní nǹkan tí wọ́n gbà lérò pẹ̀lú yá tí wọ́n gbà lérò pẹ̀lú qawmun akharun, àwọn èèyàn míì náà kọ́ Muhammad, ó ní nǹkan tí wọ́n gbà lérò pẹ̀lú ní Abu Fukaiha, Abu Fukaiha mawla Bani Hadrami. Abu Fukaiha òun ni wọ́n sọ mẹ́rin, torí pé Abu Fukaiha ni àwọn ẹlẹ́bọ Kùrẹ́ṣí tí wọ́n fi ẹ̀sùn ẹ̀kan Muhammadu pé ah, nǹkan tó ń sọ irọ́ tó hun ni, Abu Fukaiha ló ń kún lọ́wọ́. Wà Adas, Adas náà, wà Jábùrù àti Jábùrù àti mẹ́sàn Jábùrù yẹn síwájú. So àwọn yẹn náà parapọ̀, àwọn Kùrẹ́ṣí wọ́n sọ wípé àwọn yẹn náà parapọ̀ tí wọ́n ń kọ́ Muhammad. Wa kana haula ìthalatha min ahlil kitab, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, Abu Fukaiha ni, Adas ni àti Jábùrù, nínú àwọn Christian àti Jew ni wọ́n wà. Wa qad mada fi Nahl, ìyẹn lọ bẹ́ẹ̀. So wọ́n sọ yẹn. So ẹlẹ́yìn jẹ́ ẹlẹ́keje.
So verse kan náà tún wà nínú Suratul An'am, wọ́n ní qad ja'akum basairu min rabbikum faman absara falinafsi. Ìṣíjú ti wá látọ̀dọ̀ Olúwa yín, ẹni tó bá ríran fún orí ara ẹni, wa man amiya, ẹni tó bá fọ́ lójú, fa alayha, fórí ara ẹni, wa ma ana alaykum bihafiz, wọn ní kí mi máa ṣọ́ yín o. Wa kadhalika nusarriful ayati liyaqulu darasta. Báyìí náà la ṣe máa yí àwọn àmì wa, la ṣe máa yí àwọn verses wa, la ṣe máa yí àwọn verses wa, liyaqulu darasta, kí wọ́n lè sọ pé Muhammadu study nǹkan tó ń sọ yẹn ni. Waliyubayyina liqawmin ya'lamun, kó lè bá ṣàlàyé fáwọn ìjọ tí wọ́n bá mọ̀. So ó túmọ̀ sí pé wọ́n tún fẹ̀sùn kan Muhammad náà wípé ó kọ́ ni, wọ́n fẹ̀sùn kan wípé àwọn kan náà kọ́, wọ́n fẹ̀sùn kan wípé ó kọ́ ni. You understand? So oríṣiríṣi tafsiru ṣáà lọ lórí ẹ̀. So tafsiru Tabari ó ṣàlàyé pé darosta, pé so pé wọ́n kọ́ Muhammad ní darosta. Wọ́n ṣàtúmọ̀ darosta yẹn lọ. Tẹ́ bá wo tafsiru Tabari, wọ́n túmọ̀ darosta yẹn lọ rẹ́kẹ̀rẹ́kẹ́ kẹjẹ. Wọ́n jẹ́ kí ìtumọ̀ darosta yẹn wá pé àwọn Lárúbáwá sọ wípé Muhammad darosta, ó kọ́ kínní yìí ni. You understand? So wọ́n ní àwọn sọ wípé liyaqulu darosta, so yẹn ni pé so wa qara'ta, bima'na qara'ta, wà àtàwọn kan lẹ́jọ́ ń kà fúnra yín, wa ta'allamta min ahli kitab, ó lè kọ́ lọ́dọ̀ àwọn Christians àti Jews. You understand? So àwọn ìwáyà yẹn ṣàwá lọ tí wọ́n tú darosta yẹn. So you understand? So verse mi tún wá, verse yẹn kan pọ̀. Why tó ṣe pọ̀ báyìí? Verse yẹn pọ̀ lọ. So Suratu Dukhan, ọ̀kan náà wà ní Suratu Dukhan pé anna lahumu dhikra wa qad ja'ahum rasulun mubin. Wọ́n ní báwo ni wọ́n ṣe fẹ́ rí ìṣítí, báwo ni wọ́n ṣe fẹ́ ní ìṣítí tó dẹ̀ jẹ́ sí wípé òjíṣẹ́ ó ti wá bá wọn, òjíṣẹ́ tó dáńtọ́ ó ti wá bá wọn? Thumma tawallaw anhu, lẹ́yìn náà wọ́n wá yẹ̀yìn padà. Wa qalu mu'allamun majnun. Àwọn Lárúbáwá wá ń sọ wípé ẹni tó pé wọ́n ń kọ́ lásán, tó pé wèrè ni. Ẹ̀rọ pé Muhammadu ya wèrè lóòótọ́, according to Sahih Bukhari. So Muhammadu ya wèrè. So àwọn Lárúbáwá sọ pé wa qalu mu'allamun, ẹ má dá lóhùn, wọ́n ń kọ́ ni, ẹnìkan tó ń kọ́ ni, majnun, ẹni tó rí ọ̀pẹ ni tó ti ya wèrè. So and that is true lóòótọ́. Tafsir náà, tàbá kọlọ́ka tafsir, wọ́n ní thumma tawallaw anhu ay a'radu anhu. Tafsir wo ni? Tafsir al-Qurtubi ó ń sọ Suratu Dukhan yẹn, Suratu Dukhan yẹn, verse 13 to 14, Suratu Dukhan verse 13 14. Ẹ̀tún máa rí bẹ́ẹ̀ náà táwọn Lárúbáwá wọ́n kẹfín sí Muhammadu wípé mu'allam ni, ẹni tá a kọ́ ni, majnun ni, wèrè ni. You understand? So Al-Qurtubi fẹ́ ṣàlàyé verse yẹn, ó ní thumma tawallaw anhu, ó ní túmọ̀ ní pé ay a'radu, wọ́n gúnrí kò lọ́rẹ̀. Qala Ibn Abbas, Ibn Abbas sọ pé ay mata yatta'idhuna, ó ṣàṣọ̀rọ̀ lọ, mi fẹ́ kàrọ̀ púpọ̀. Ó ti wa qalu mu'allamun majnun. Al-Qurtubi sọ pé àwọn Lárúbá sọ pé Muhammadu wọn kọ́ ni, majnun, wèrè ni. Ay wọ́n fẹ́ túmọ̀ ìdájọ́, ó ní allamahu bashar. Nǹkan táwọn Quraysh sọ ni pé èèyàn ló kọ́ Muhammadu, aw allamahu al-kahana, tàbí àwọn woṣẹ́woṣẹ́, àwọn alágbègbè, àwọn náà kọ́, wa shayatin, àtàwọn ṣètọ́n, àwọn náà kọ́. Thumma huwa majnun, lẹ́yìn náà wèrè ni, wa laysa bi Rasul, kì í ṣe òjíṣẹ́. Nǹkan táwọn Lárúbáwá ń sọ nìyẹn. So àwọn Qurtubi ń try láti ṣàlàyé fún wa mọ́ nǹkan táwọn Lárúbáwá ń sọ. So nǹkan táwọn Lárúbáwá ń sọ nìyẹn nípa Muhammad. Wọ́n ní qalu mu'allamun majnun, ẹnìkan ló ń kọ́, wèrè ni. Ay allamahu bashar, ẹ̀dá ló ń kọ́, aw allamahu al-kahana, àwọn awoṣẹ́, àwọn tí wọ́n ń bá àlìjẹ̀nú ṣiṣẹ́ náà ń kọ́, àwọn shayatin, àwọn èṣù, àbí àwọn ṣaitan, àwọn náà ń kọ́. Thumma huwa majnun, lẹ́yìn náà wèrè ni, wa laysa bi Rasul, kì í ṣe òjíṣẹ́. You understand? So ìyẹn jẹ́ bí ó ṣe jẹ́. So Quran, tẹ́ bá tún lọ wọnú Quran, so ẹ máa rí pé Quran bẹ̀rẹ̀ sí ní parọ́ oríṣiríṣi. Ó ní tilka min, ẹ bá lọ wo ìtàn Nuh, gbà tí Quran mú tàn Nuh wá, lẹ́yìn ìgbà tí gbogbo rẹ̀ ti cast, Muhammadu bẹ̀rẹ̀ sí ní change ọ̀rọ̀, Allah bẹ̀rẹ̀ sí ní change ọ̀rọ̀ tó ti hàn gbàgàdà gbàgàdà nínú Quran táwọn Lárúbáwá ti accuse, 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 accuse. Allah bẹ̀rẹ̀ sí ní change ọ̀rọ̀. Bàtàlá sọ ìtàn Nuh, kí Allah sọ? Ó ní tilka min amba'il ghaibi nuhiha ilayka. Wọ́n bẹ̀rẹ̀ sí ní change àwọn ọ̀rọ̀ pé ìtàn Nuh tá a sọ yìí, ìpa nínú àwọn nǹkan tó hidden things ni. Ma kunta ta'lamuha anta wala qawmuka min qabli hadha, ìwọ àtàwọn èèyàn rẹ̀ mọ́tẹ́lẹ̀ first bay. So ìtàn náà tó yẹ sí pé wà ní Bible. Ìtàn Yusuf ńkọ́? Kí lára sọ? Allah ní tilka min dhalika min amba'il ghaibi nuhihi ilayka, nínú nǹkan ìpamọ́ ni tá a sọ kalẹ̀ fún wa Muhammad. Ma kunta ta'la ma kunta ladayhim wa ma kunta ladayhim, you understand? So idh ajma'u amrahum wa hum yamkurun, you understand? So ìtàn Yusuf, Allah sọ wípé Muhammad, ìtàn Yusuf dẹ̀ hàn gbàgàdàgbàdà nínú Bible. Ìtàn Mariam, dhalika min amba'il ghaib, ó tún sọ mẹ́rin náà, ìtàn Mariam. So tẹ́ bá lọ wo ti ìtàn Nuhu yẹn, Suratu Hud verse 49, Allah claim bẹ́ẹ̀ pé ìtàn Nuhu òun sọ̀kalẹ̀ fún Muhammadu ní láti wáyé. So Allah bẹ̀rẹ̀ sí ní yí àwọn ọ̀rọ̀ yẹn, ó bẹ̀rẹ̀ sí ní yí àwọn ọ̀rọ̀ yẹn, ó bẹ̀rẹ̀ sí ní pa àwọn irọ́ oríṣiríṣi. So ìtàn Yusuf náà, tẹ́ bá lọ wo Suratu Yusuf verse 102, kò sí miracle. Exactly nǹkan tí wọ́n ń sọ nìyẹn, nǹkan táwọn Lárúbáwá ń sọ nìyẹn. Kò sí miracle, kò sí nǹkan kan. Gbogbo nǹkan táwọn sọ látàwọn ẹ̀sùn táwọn Lárúbáwá fi ń kan náà ni pé kò sí miracle, kì í ṣe miracle fáwọn, kò ń ṣe miracle. Nǹkan tá ti sọ ló ń sọ náà. Ó ṣe miracle fún wa, you understand? So ìtàn Mariam, ẹ jẹ́ mọ̀ pé ìtàn Mariam, Kùránì tún claim wípé hidden knowledge ni àwọn ṣẹ̀ sọ̀kalẹ̀ fún Muhammadu. Ìtàn Mariam, Mary, Ìyẹn wà nínú Suratu Ali Imran verse 44. Tẹ́bá lọ́kọ̀ àwọn verses kẹtọ́ kan, verse 44 yẹn, wọ́n sọ̀rọ̀ nípa Maryam. Gbà tó wá dé verse 44, ó ní dhalika min amba'il ghaibi nuhihi ilayka. Ìyẹn o, story tá a sọ yìí o, nínú àwọn hidden things ni. Ma kunta ladayhim kìnnì kan, gbogbo ẹ̀ ó ṣàkàlọ̀. So ìtàn Nuh, Ibrahim, Lutu, Musa, Shu'aib, Salih, Hud, gbogbo ẹ̀ Allah tún kó papọ̀ nínú Suratu Hud verse 100. Allah tún claim wípé dhalika min amba'il qura naqussuhu alayka, àwa là ń sọ fún ẹ láwọn tán tí ó ti wà documented, so tí ó ti wà ń bẹ. So kí la fẹ́ lò ní gbogbo àwọn ọ̀rọ̀ yìí? Ibi ni mo máa fi ọ̀rọ̀ yẹn gúnlẹ̀ sí. So kí la fẹ́ lò ní gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni wípé, so ẹ máa rí pé ẹ̀sùn yẹn ó pọ̀ gan táwọn Lárúbáwá fi kan Muhammad, ṣe understand? So tó lè jẹ́ sí pé láti lè mọ kí ni stand wa, mo mean àwa tá a jẹ́ olórí pípé, ọ̀dẹ̀ stand tiẹ̀ ọ̀tọ̀ ni. So but àwa tá a jẹ́ olórí pípé, láti lè mọ stand wa, a máa bèrè pé kí lèsì tá là fún, kí lèsì tí Muhammadu fún. Ibẹ̀ láti lè yọ ẹ̀kọ́ tá a fi mọ̀ wípé ṣé ta ló ń parọ́, ṣáwọn Kùrẹ́ṣì náà ń parọ́ ni tàbí Muhammadu ló ń parọ́. Now, àwọn Kùrẹ́ṣì accuse Muhammad times without number nínú Quran, kẹ́ bá ti ṣe kà, torí ẹ̀ mo ṣe kà in different verses, you understand? So wọ́n accuse Muhammad wípé wọ́n ń kọ́ ni, àwọn ará Rome ni wọ́n ń kọ́, you understand? Àwọn ni wọ́n ń kọ́ story yẹn fún kóun náà máa gbé jáde, you understand? So wọ́n accuse Muhammad. Kí lè sì tálà fún wọn? Allah sọ fún wọn wípé lisanu alladhi yulhiduna ilayhi a'jami, èsì tí ò wà logical lálá fún wọn, léyìí tó ń jẹ́ kó yé wa wípé òótọ́ ni àwọn Kùrẹ́ṣì sọ. Logic philosophy tó wà níbi ọ̀rọ̀ yẹn ni òótọ́ làwọn Kùrẹ́ṣì sọ, because argument ni Kùrẹ́ṣì àtàlà wọn argue, argument Allah weak, argument Allah weak. Simple thing, àwọn tẹ́ sọ pé wọ́n kọ́ mi yẹn, bring them out, ẹ mú wọn jáde, let's ask them, ẹ jẹ́ ká bi wọ́n, ṣé mo kọ́ wọn àbí mi kọ́ wọn, ká lè mọ nǹkan tí a fẹ́ ṣe. So kò sí yẹn, Allah fún wọn ní èsì tí kò tí ó máa jẹ. So mùsùlùmí tó bá wà ń bẹ́ẹ̀ lè send request kí n gbé ẹ wọlé sí. So bí ó ṣe jẹ́ nìyẹn. So ó dà pé mùsùlùmí ni son of Yorùbá, ó dà pé bí mùsùlùmí ni wọ́n, I don't know ní ìmọ̀ èèyàn bí wọ́n ṣì wà lórí ètò. You are welcome, sir. Káàbọ̀. Kó tó di pé a lọ, so lecture wa ti tèmi nìyẹn, nǹkan tó dálé lórí nìyẹn. So lọ́dọ̀ ti tèmi o, èmi rí i pé 100%, 100% àwọn Kùrẹ́ṣì right. Kí ni reason tí àwọn Kùrẹ́ṣì fi right? Allah ò rí logical answer kan tó nítumọ̀ fún àwọn Kùrẹ́ṣì láti fi counter argument wọn wípé àwọn kọ́ làwọn ń kọ́, àwọn tí Kùrẹ́ṣì sọ yẹn kọ́ ni wọ́n ń kọ́ Muhammad, ẹ understand? So ó dàbí ẹni yìí wọ́n sí ní ìtòsí, so ẹ kí n wo ẹlòmíì. Mr. Tuku, àmọ́ bóyá mùsùlùmí ni ẹ jẹ́ kí n sáré, mo fẹ́ sáré tọ̀. Ó dàbí ẹni yẹn ò sí ní orí láì. So ta ni àwọn moderator mi? Ẹ ṣiṣẹ́ o. Ok, dàbí àṣẹ òrìṣà wọn fẹ́ bá wa sọ̀rọ̀.
Ọ̀gá mi, yẹ sà.
Ọ̀gá àgbàlagbà.
Mo fẹ́ fi ṣe mo ní ẹ̀ẹ́dẹ̀ mú kẹ́yìn máa tọ̀lé wa lórí àwọn tá à ń screen record ṣe wà ẹ kú ètò.
Ẹ wo, ẹ wá ní ìyá rẹ̀.
Níbi kí ní òkè yẹn lè máa ti máa mute, ẹ lè mute gbàmọ̀jà bá fẹ́ ṣe nǹkan míì. Ẹ máa ti rí mute microphone, ẹ máa ti rí bẹ́ẹ̀. Ẹ máa wo ibi tó ti máa ń gbé àwọn picture nǹkan wọlé, tó máa ń gbé àwọn Kùránì wọlé yẹn, máa ti rí microphone mute. Ẹ bá ti tẹ̀lé kan pé ọmọ bá yín gbé wá sísàlẹ̀, ẹ kàn máa mute láti bẹ̀.
Mbọ̀.
Ah, àfáà kan tí ń bọ̀, ó ti darapọ̀ mọ́ wa. Ẹ wò, ẹ kó ètò, mo fẹ́ kí ni ẹ wò, kódà omi ọgbọ́n tẹ́ ti fún wa ó pọ̀ gan. Ah, àfáà ní sáà borúbọ yìí, ẹ dá wọn lóhùn.
Alright. Ẹ ṣe gan, àṣẹ òrìṣà. So àfáà, so yeah.
Abọ́rúbọ yẹn o.
Ah, wọ́n yìí ṣàfà o, àbọ̀ ìbọn yìí ṣe o.
Ẹ̀dálẹ́gùn.
Àbáfà ní.
Èmi sáfà o.
Tọ̀.
Afá ni mí tẹ́lẹ̀, ṣùgbọ́n ọpọlọ mi ti là báyìí.
Àdúgbẹ́, hallelujah.
Ẹ kú ètò, Olódùmarè ó máa ràn yín lọ́wọ́.
Àṣẹ o.
Lọ́wọ́ ilé burúkú lọ́mọ aláyẹn o, àtànẹ́bí máa tó ń sọ mọ́ rẹ̀ lọ́rùn yẹn. Wọ́n máa give up náà.
Bàbá, ẹ wo, mo bá yín dúpẹ́. First of all, inú mi dùn fún ọ̀rọ̀ tẹ́ sọ. So àwa tí a bá ti ń bọ́ nínú ẹrú nínú ìgbèkùn Muhammad, ìgbèkùn ní Islam o. Sincerely speaking, ìgbèkùn ńláńlá ní Islam. So ẹni tí ó bá ti ń bọ́ nínú ìgbèkùn Allah, tó ń bọ́ nínú ìgbèkùn Muhammad, ó yẹ ká kí wa, ká máa kíra wa, ká máa sọ̀rọ̀ dúdú. Mo kí ẹ kú oríire. So ẹlòmíì
Oríire ni o, aláì.
Ẹlòmíì ò lè bọ́nú ẹ̀. Kí làwọn nǹkan tẹ́ rí tẹ́ fi rò pé Islam kì í ṣe Islam?
Ó ní ọ̀gá mi kan tí wọ́n máa ń sọ̀rọ̀ yẹn fún wa nígbà yẹn pé ah, wọ́n ti ra yín lẹ́rú ọpọlọ, wọ́n ti ṣe nǹkan báyìí. Ẹni tẹ́ máa mọ̀ gan ni ẹ̀gbọ́n Àkànbí Ọlọ́ba ni. So wọ́n máa sọ fún wa, wọ́n ti ra yín lẹ́rú ọpọlọ, wọ́n ti ṣe báyìí, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwò. Wọ́n máa wò wọ́n pé kí ni wọ́n bá wa sọ yìí náà nísìnyí. Wọ́n á tún fa tẹ̀síwá, wọ́n máa ṣàdúrà láàárọ̀, ọ̀sán, alẹ́, òru. Wọ́n máa ṣàdúrà pé ah, Ọlọ́run là ń pè. Ẹ wo, ìgbà tí mo rí pé tèmi náà padà sense, tí mo lọ sí àwọn program kọ̀ọ̀kan, mo rí pé ah, ìtànjẹ lásán ní Islam yìí o.
Ìtànjẹ lásán ni bàbá mi. Wọ́n fẹ́ fi pa wá rẹ́ ni. Political movement in Islam. Kùránì, àwọn tán kọ́, àwọn tí wọ́n help Muhammad, àwọn tí wọ́n ṣe Lárúbáwá, àwọn ahlul kitab, àwọn ni wọ́n bá kọ́ nǹkan tá a sọ lẹ́nìí náà nìyẹn. Àwọn ni wọ́n ràn lọ́wọ́. Àwọn kọ̀ọ̀kan wọn dẹ̀ bí àwọn yẹn, because mùsùlùmí kan lè wá kó ní kí ló dé táwọn yẹn ò fi expose ẹ̀, kí ló dé táwọn yẹn ò fi expose ẹ̀? Ṣe àgbó possible mùsùlùmí kan lè sọ bẹ́ẹ̀? Ìgbà táwọn ẹgbẹ́ ìgbà tán rà accuse Muhammad pé lágbájá ló kọ, lágbájá ló kọ, lágbájá ló kọ, pé kí ló dé tí wọ́n fi expose ẹ̀? So because Muhammad ó lè yan mútu wọn, ó lè pa yín wọn, ó lè hàn wọ́n lè mọ̀. Oríṣiríṣi cases wà bẹ́ẹ̀ tí Muhammad ti àṣà níta yẹn. So bẹ́ẹ̀ ó lè jẹ́ sí pé àwọn tí wọ́n ń kọ́ Muhammad, ó lè jẹ́ sí pé àwọn kọ̀ọ̀kan tí wọ́n ń kọ́ Muhammad, ó lè jẹ́ sí pé wọ́n mọ̀ nípa nǹkan tí Muhammad jẹ́ pé yá máa ń so máa ṣe ẹ pé wọ́n ní problem pẹ̀lẹ́ máa ṣe. Oríṣiríṣi nǹkan ló wà lábẹ́. So anyway, àwa dúpẹ́.
Adúpẹ́ o. Àwọn tó kúnná kọ́lọ́mbà làwọn ọlọ́pọlọ báyìí ló kù ó lọ́n fún un ní àgbọ́yé.
Ṣé kò sí Mùsùlùmí àrà nìkan lè join wa àbí kí ni? So ẹ̀yin ẹ má gbàgbé kẹ́ patronize mi, ẹ jọ̀ọ́. So
Bàbá mi Malik, bí ọ̀rọ̀ tẹ́ ń sọ lọ́wọ́, ṣé rí, kò sí nǹkan tó burúkú jù téèyàn bá ṣe nǹkan èyí lè mo rí pé ah, mo fẹ́ di India, mo ní mo fẹ́ di China, kí n máa múra bí China, kí n máa ṣe China. Kò sí nǹkan tó burúkú jù bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí àwọn ẹ̀sìn yẹn ṣe wá, wọ́n wá láti wá ṣe àkóbá fún nǹkan táwa ní láti gbà tiwa ni. So èyí tá a fi wá ń bíbà gangan nìyẹn ló máa wọ pé hàn kò ní gan ẹ̀sìn lọ́wọ́ kàn ó kàn wá, because àwọn people yìí wọ́n rẹ̀ láti tán bí wọ́n ṣe wà yẹn. Tán bá rí olórí kan tí Tinubu bá tó yẹ president Nàìjíríà yẹn, tó bá kọ́ àwọn sọ́jà mọ́ra pé ó yá, ẹ̀wọ̀n àwọn fẹ́ ja jihad Nàìjíríà, àwọn gbọ́ mùsùlùmí tẹ́ rí yìí, gbogbo wọn pátá táwọn ò dùn yàn lọ́rùn bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn. Wọn ò tí ì lọ lórí ni o. Tó bá ní olórí tán, wọ́n máa ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ gbọ́ tí lórúkọ rẹ̀ sọ ni Dr. Sarafa, ẹ ṣáà ti gbọ́ kí nìyẹn rí náà pé táwọn bá ní olórí kan, mo tẹ̀lé play, sáré play by 5 seconds, kò jìnnà sí mi rárá rárá ibi tó wà ní. Báyẹn sọ pé táwọn bá ní olórí kan tí olórí yẹn tí tẹ pé tí ń díje àwọn, ó sọ kí nìyẹn ní Lárúbáwá pé tó ń díje àwọn pẹ̀lú ìjọ kan, tó bá sọ pé ó ti yá, ó ti yá náà nìyẹn báwọn ṣe wà yìí. Ẹ má ti gbọ́ kí nìyẹn rí, bàbá mi Malik.
Ah, bẹ́ẹ̀ ni, mo ti gbọ́, mo ti gbọ́.
Mo kàn fẹ́ pé tó play rẹ̀ kí n tó fi.
Ó wà nínú àwọn ìwé náà, ó wà nínú àwọn tíra àti ká gbogbo nínú tíra gbogbo lóye.
Bàbá yẹn sọ plain plain wípé táwọn bá ní olórí kan tó ṣe kíni, tó lead àwọn lọ́wọ́ báyìí Nàìjíríà, tó sọ fáwọn pé ó ti yá, ó ti yá náà nìyẹn. So definitely àwọn mùsùlùmí tẹ́ rí yẹn náà, ojú ayé ni wọ́n ń ṣe o. Tán bá rí agbára, tí agbára bá tọ́ wọn, tán bá rí agbára, wọ́n máa take action.
Mo ní ọ̀rọ̀ kan tó mo lè fi ta support nígbà.
Ẹ mo ti rí fídíò yẹn, mo ń bọ̀. Andre fún Musa fẹ́ fi wo. Ẹ máa gbọ́, ẹni tó sá jẹ́ ẹni tó sá ń sọ̀rọ̀ yìí, gbogbo àwọn mùsùlùmí náà wọ́n sá mọ̀.
Ìgbà tí àáfàá yẹn, ìgbà tí máa yẹn sọ̀rọ̀, ìbéèrè ni pé mùsùlùmí ò lọ bọ́ síta tó ní pé àáfàá, nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí kò rí bẹ́ẹ̀, kò sí náà. Ẹ máa gbọ́ o. Ọ yẹn láwùjẹ.
Ìjọ gbẹ̀ndà kìyàmà lónìí a lè má rí, ṣùgbọ́n ntí máa mú kẹrù ọbẹ̀ ní jihad, ogun. Olùwàní ya ayyuhal ladhina amanu hal adullukum ala tijaratin tunjikum min adabin alim tu'minuna billahi wa rasulihi wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum dhalikum khayrun lakum in kuntum ta'lamun. Olùwàní ẹ jẹ́ kí n tọ́ka sí òwò kan fún yín, káràkátà eléyìí tí ó mú yín là nínú ìyà ẹlẹ́tẹ̀ ẹlẹ́rọ. Òwò náà ni kẹgbà Allah gbọ́ àti ìránṣẹ́ rẹ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam, kẹsì máa jagun sójú ọ̀nà Allah pẹ̀lú àwọn dúkìá yín àtẹ̀mí yín. Eléyìí ló lóore jù fún yín tó bá jẹ́ pẹ́ mà. Jihad ń bẹ tíjọ́ gbẹ̀ndà kìyàmà, kò sí ń tọ́parẹ́. Òfin ṣẹ̀ríà sì sọ fún wa nínú àkídà ìgbàgbọ́ àwọn mùsùlùmí wípé a máa jagun jihad lẹ́yìn gbogbo olórí tó bá pè wá pé ká jáde ká wá jagun.
Ṣé gbọ́?
Tó bá sá ti jó lórí fáwa mùsùlùmí tí ń fi kìtàbù wa sunna tí fi ń ṣèjọba lé wa lórí, tó bá ní jihad yá, ó yá náà nù. Tó jihad ń bẹ tíjọ́ gbẹ̀ndà kìyàmà, kò sí ń tọ́parẹ́, yàtọ̀ sí àwọn ideology ìdọ̀tí táwọn tẹ̀bílíkì ń kóká àtàwọn Ahmadiyya tí èsè mùsùlùmí. Àwọn ideology yẹn, àtọ̀dọ̀ England ni wọ́n ti gbà á, nítorí pé ńgbà tí England táwọn lọ gba India, àwọn mùsùlùmí tó wà ń bẹ̀ táwọn láyà púpọ̀, ogun yìí pọ̀, ẹ̀mí tó ṣòfò pọ̀, wọn jẹ́ káwọn England orí wọn kó ní rọrùn. Tó ẹ sì mà nínú nǹkan tá a mà nínú ètò ilé ayé pé àwọn òyìnbó yẹn gan nínú àwọn tó lékè jù ní England wà. Àwọn wá rò pé ọmọ náà làrán sí náà, wọ́n wá lu àwọn kan nínú àwọn mùsùlùmí láti máa lọgun pé kò sí jihad mà. Nǹkan tó kàn sẹ́kù ni pé ká máa fẹnu ṣe jihad, àmọ́ jihad wa ń fi ẹ̀mí ṣe tó lè múni lẹ́mìí lọ, wọn ní kò sí má. Báwo lẹ ṣe lè pa tó lu wa ní bẹ̀rẹ̀? Ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ wá dúró, àyà tó wà náà Kùránì ó lé lọ́gbọ̀n tó lu wa fi ń sọ̀rọ̀ jihad. Kí ló wá parẹ́? Kò sí ní tó parẹ́. Irú tó mú àṣẹ wá iná ní pàǹkárẹ́. Alukur'ani má ṣẹ wá, sunna má ṣẹ wá. Alukur'ani ó sọ pé kò sí má, sunna ó sọ pé kò sí má. Ìwọ kan ní kọ̀rọ̀ kan tẹ kóra yín jọ lórí òdo àti nítorí pé ẹ fẹ́ ṣiṣẹ́ sin àwọn ọ̀gá yín tó fẹ́ fún yín lówó ṣẹ́, ẹ wá sọ pé kò sí jihad má. Kí ni ò sí má? Orí bẹ́ẹ̀ náà làwọn wá ń rìn káyé. Orí bẹ́ẹ̀ wọ́n máa tìlú kan bọ́ọ̀lù kan, wọ́n á gbé báàgì ẹ̀yìn bí àwọn ogun léńdé. So lábẹ́ òfin ṣẹ̀ríà, jihad ń bẹ díjọ́ gbẹ̀ngàn kìyàmà. Torí òfin ṣẹ̀ríà tún sọ fún wa, ó lò ó jagun rí, kẹlẹ́ máa bó ṣe léwu tó. Ó jagun rí láti jọ wọn ti bí ọ, ó kópa nù jihad rí. Jihad ò sì wá títí tó fi kú. Àmọ́ ọ̀bẹ mi rẹ sọ rí pé ya Rabbi, tí jihad bá lọ wá tó bá mi láyé, máa kópa ńbẹ, wàá kúkú sójú ọ̀nà jahiliya. Ó léwu. Agbára ọmọ kí alhamdulillah láyé tiwa kò kúkú sí jihad kan, adúpẹ́, ká máa jẹun ká máa mú mi rárá. Ọ ò ṣe jihad, ọ àmọ́ bẹ́ẹ̀ mi rẹ sọ pé àyípa àmọ̀ tó bá lọ wá nígbà tí mo wà láyé, máa pa mbẹ̀. Eléyìí ni ó jẹ́ kó ọba lóòótọ́ kò wá láyé rẹ, àmọ́ lẹ́mìí pé tó bá wá, ọba kópa ń bẹ̀. Tẹ́lẹ̀ ìbá yé wa, jihad òun ni ó jẹ́ ká máwọn èèyàn kan lẹ́rúgun. Tí jihad bá ti wá wà tán máwọn èèyàn kan lẹ́rúgun, irú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn náà wà lọ́rọ̀ ta bábà yìí.
Sẹ́rí, ó tún kọ́ wọn pé tán bá tún jagun yẹn tán, tẹ́ ẹ ṣẹ́gun tán, àwọn tẹ́ ẹ kó láwọn Christian, àwọn babaláwo tẹ́ ẹ kó bẹ́ẹ̀, ó tún kọ́ wọn bí wọ́n ṣe yámútu wọn, bí wọ́n ṣe kó wọn lẹ́rú.